Ṣe. Inú kò yẹ kúrò yẹ. Àmúnisọ gẹ̀dẹ̀gbẹ̀. Kí ni à ń ṣẹlẹ̀ rí? Pẹ̀lẹ́pẹ̀lẹ́ sọ̀kẹ̀lẹ̀ pẹ̀lẹ́. Lọ́dọ̀ òkun mi, iye mi kọ́ máa sọ. Àìsí ara kì í bára jà. Kí ni ṣẹlẹ̀ yìí bọ̀ àwọn náà yìí ti wá rí? Òun kẹ̀kẹ́ ọ̀run ọ̀gbọ́dọ̀ bìnà yà. Àgírí ọ̀gbọ́dọ̀ bá jíjó pátá mọ́. Oòrùn mọ́tò. Èé ṣe òrìṣà jímọ̀ fẹsẹ̀ kanlẹ̀. Òìdéédé jáde, kí ló dé? Àṣà ọmọ orógbé, Èkìtì ọmọ fàpọ̀n yà, ògidìgidì ọmọ bìrí ọ̀rọ̀. Èsè má fẹsẹ̀ kanlẹ̀, kí ló dé? Ha! Yóò bá nídìí ìrẹ́jà lókè èèpẹ̀. Dájúdájú nǹkan ńlá ń ṣẹlẹ̀.
Ẹ káàbọ̀ o.
Ẹ ṣeun o, ẹ pẹ̀lẹ́. Yá lọ.
Bẹ́ẹ̀ ni, ojú ogun náà ti ń bọ̀. Pẹ̀lú ìdùnnú tí mo rí lójú wọn yìí, dájúdájú àwọn akírógun ti jagun àjàṣẹ́gun.
Bó o lákírógun ṣe ní jagun àjàyè?
Ọ̀rẹ́ mi, jẹ́ á lọ gbé rárá rẹ̀.
Àwọn ọmọbìnrin òṣàré.
Ẹ wọlé bàbá o.
Ẹ máa rọra.
Ẹ kú ogun àjàyè o. Ìyá wa ní akínyìn o, pé ẹ kú akitiyan o. Báwọn rí pé ẹ ti jagun yìí lájàyè o. Wọ́n ní akínyìn ká ṣe pẹ̀lẹ́. Àmọ́ wá ní a sọ fún yín pé kẹ́ ẹ tó darí lọ lé o, kẹ́ ẹ kọ́kọ́ yà ní ọ̀dọ̀ àwọn náà, báwọn lápèjẹ ráńpẹ́ kan táwọn fẹ́ ṣe fún yín.
Bẹ́ẹ̀ni.
Ká délé náà, tá a bá délé tá a jíṣẹ́ fẹ́ni tó rán wá ń ṣẹ́, á padà wá yọjú sí ìyá òòṣà, á padà wá yọjú sóbìnrin òòṣà. Ẹ bá mi kí.
Akérògùn, òpin ẹni ní ìṣọlá, ẹ jẹ́ ká fi pọ́n obìnrin òòṣà lé, ẹ jẹ́ àyọjú sí bàbá sì ti ń yọjú sí tán, a sì mọ kọjá lọ lé.
Àbí kò sì ní pẹ́ náà tẹ́ fi darí relé.
Lóògùn ọ̀fẹ́ o, èmi ò fara mọ́ o. Bó la ṣe máa tójú ogun bọ̀ tábà kọ́kọ́ gba bòmí, ẹ dákun, ẹ jẹ́ àkọ́kọ́ délé náà. Bàbá tiẹ̀ wàá lọ jí àpèjẹ kankan lọ́dọ̀ obìnrin òòṣà, kì í ṣèní akọ̀dé òǹkà kò só ti rẹ̀ wá.
Ẹ wo Akérògùn. Ẹ má dẹni kejì mi lóhùn, kò fẹ́ nà ó ń bẹ̀ tán fún yín ni. Ẹ wo, ó ní ètùtù kan tí ìyá wa fẹ́ ṣe fún yín ni o, kẹ́ ẹ tó darí relé. Ètùtù ọ̀hún dẹ̀ ṣe pàtàkì. Ìdí nìyẹn ló ṣe sọ pé ká sọ fún yín pé kẹ́ ẹ kọ́kọ́ gbọ́dọ̀ àwọn náà kẹ́ ẹ tó darí relé. Ètùtù ló fẹ́ ṣe fún yín, àbí bó?
Bẹ́ẹ̀ni.
Ètùtù ni.
Ètùtù.
Rárá fún mi náà.
Ó dà, ẹ obìnrin òòṣà rí sọ, ó sì rí wí, ẹ sọ fún páàkàn lára láìpẹ́.
Olúwa mi, ẹja ṣe ní bó ṣe ń jọ̀wọ́ òun kọ́ mọ́ jẹ́nu ni bí wọ́n ṣe kọ́ báyìí, ẹja lọ bẹ̀, ẹja lọ bẹ̀ báyìí báyìí ká yanjú nǹkan kó ní kálukú padà sílé.
Ẹ máa rọra, ẹ máa rọra, ẹ máa rọra, Akérògùn. Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni o.
Olúwa mi, mo ti fẹ́ bá sọ̀rọ̀ yìí ti pẹ́, ó ti wà lọ́kàn mi ti pẹ́ ti pẹ́.
Obìnrin òòṣà, obìnrin bí ọkùnrin.
Obìnrin ló ń ké sí.
Ẹkúlé.
Ẹ káàbọ̀, ẹ kú àjàyè. Ẹ̀yin omidan, ẹ wọnú àgbàlá lọ kẹ́ ẹ lọ gbé gbogbo àwọn nǹkan tá a ti pèsè sílẹ̀ fún wọn ní jíjẹ àti mímu kán lè gbádùn ara wọn.
Jíjẹ àti mímu bíi bò ó? Ṣé bí kanú àwọn ọmọ rẹ ní ètùtù kan wà tó pọn dandan pé ká ṣe ká tó yọjú sáàfin?
Ètùtù?
Ẹ̀yẹ ètùtù yá wa, ètùtù tó ṣàní kẹ́ ẹ ṣe kó lọ sáàfin.
Ah, lóòótọ́ ni, lóòótọ́ ni. Akírọ̀gùn, jẹ́ n rí ọ. Àmọ́ kó tó di pa wọlé, ẹ rí i pé ṣe àwọn tó kù rẹ̀ lálejò kán gbádùn ara wọn dáadáa. Akírọ̀gùn, jẹ́ n rí ọ.
Omi ni ẹ kọ́ gbé o.
Omi. Omi, omi.
Obìnrin ogun, wọ́n ní tá a bá débi iṣẹ́ ṣíṣe là ń ṣe. Àwọn nǹkan ètùtù dà ká tètè ṣe kí lọ yọjú sí kábíyèsí láàfin.
Akírọ̀gùn, lóòótọ́ ni pé tá a bá débi iṣẹ́ ṣíṣe là ń ṣe, àmọ́ ó sì pé ò jẹ nǹkan kan, ò mú nǹkan kan.
Mi ò jẹ kankan, mi ò mú kankan.
Táyè bá wà níjọ́ mi, mo lè padà wá jẹ, ṣùgbọ́n nísìnyí kò sáyè.
Akírọ̀gùn, ṣé o ò tiẹ̀ rí pé ó yẹ kí èmi àti ẹ ká fara rora wa ká lè sọ̀rọ̀ dáadáa? Àti wípé tó bá jẹ́ pé nǹkan ètùtù tó ń sọ yẹn, á jẹ́ pé wàá farabalẹ̀ fún mi láti lọ gbé nǹkan ètùtù ọ̀hún jáde. Akírọ̀gùn, èmi gangan ni nǹkan ètùtù náà.
Irú àpárá wo ni ìwọ gangan ní nǹkan ètùtù? Ọ̀rọ̀ ẹ ti yé mi.
Akírọ̀gùn, ṣọ́ọ̀bù ò fẹ́ràn nǹkan tó ń rí níwọ̀n tó jẹ́ wípé iná ilé òun lọmọ ẹranko rẹ̀ ò yá gbẹ̀yìn.
Akírọ́gun.
Ní kíni? Akírọ̀gùn.
Akírọ́gun.
Ẹmu yìí ọmọ yàtọ̀ sẹ́mu táwa tí wọ́n mú dáadáa.
Ẹ bá mi lè tán bọ̀, ó pọ̀ bíi tí.
Ẹ jẹ́ mọ́ bà wá jẹ́.
Ajá báyìí jẹ́.
Ọba bà mí jẹ́, mi náà bọ̀ jẹ́. Ọba bà mí jẹ́, mi náà bọ̀ jẹ́. Kakújọba ara wa jẹ́.
Ẹ má bàrà yín jẹ́ o.
Ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ.
Ògùrọ̀ yìí.
Bàbá mi lóde.
Èmi lóde, ẹni sùúrù. Ẹ wá mi mú, ẹmú sì pọ̀.
Bàbá mi lóde.
Ẹ wá.
Èyí dà.
Àdìsá olówó kòkó. Ẹni alájọ ń jù lájù.
Kábíyèsí o.
Ọ̀rẹ́ tèmi.
Kábíyèsí o.
Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí ọ káàbọ̀ sí ààfin.
Kábíyèsí olúwa, ẹ wò mí, lódindi lódindi ńlọlú gbófìgbín tọrẹ fòòṣà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Gbogbo ẹrù tí Àdìsá olówó kòkó kó wá lódindi lódindi ni o.
Bẹ́ẹ̀ni ṣe.
Sẹ́rí ńgbà mo kọ́kọ́ yọjú ságbàlá ń bí ó kó ẹrù náà sí. Ìgalà méjì tí wo rẹ̀ rí gbọ̀ràn tí báyìí mo kọ́ rí bọ́dẹ̀. Kíre ńgbà tí wọ́n wò báyìí ni mo rí ewúrẹ́ tẹ̀yìn rẹ̀ gbagbá mẹ́ta. Ọkọ tí wọ́n wò báyìí màálù ní tí ń pariwo. Iṣu òtún wá ló ń kà. Kábíyèsí.
Kí wàá ní ìdí rẹ̀ o? Tí ẹrù ṣe pọ̀ lágbàlá kábíyèsí o. Kábíyèsí o.
Ẹ bàbá olóyè, ẹ rántí ẹṣin náà tó wá bẹ́ẹ̀.
Ẹṣin tó wà bẹ́ẹ̀.
Funfun ni.
Ẹṣin mi lè kàn.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ẹ kábíyèsí. Ká tiẹ̀ kọ́kọ́ gbé pé kábíyèsí jọ̀rọ̀ ẹ̀mí orí adé o.
Béèyàn bá rí kábíyèsí gàngàn, kò sẹ́dá alààyè náà tí ó lóhun òré èèyàn.
Nígbà tí ìṣoògùn.
Bẹ́ẹ̀ bá ní kọ́mọ ọkùnrin kọ́mọ ọkùnrin, ìgbà míì tí mo bá sì wo kábíyèsí látẹ̀yìn, àní wọ́n sì máa dá mi lọ́rùn.
Ẹni obìnrin kò lọ́nà tó níbẹ̀lẹ̀ yóò jọkọ ẹni kó jálè.
Ṣé ìyún ni mo fẹ́ sọ ni, àbí tá a bá tó wá wo tó lórí kábíyèsí wọn sọ̀rọ̀ lọ́wọ́ wípé nǹkan kan o. Péré o.
Ìtòhùn ni òun wá ní ojú. Àkàkẹ́ ni òun.
Àkàkẹ́ ni o.
Mọ́tà sí àgbẹ̀. Mo ní bí ọ padà.
Irọ́ o, ìdí mọ̀ sọ ni pé kábíyèsí gangan ọ̀dà lọ́mọkùnrin. Olórí gan arẹwà. Jọ, ẹ dákun, ẹ sọ fún mi, irú ọmọ tírú wọn bá wá bí, bá a bá fi wégbin kò léwọ̀.
Tẹ́lẹ̀ nǹkan.
Kí wàá lèmi Àdìsá olówó kòkó, èmi gbẹngbẹlẹ́kú dábì òwú. Nígbà míì kábíyèsí, tí wọ́n bá wo tọ́lọ̀ ń ṣe fún mi nítòwó nítọrọ, ẹ̀rù ara mi á sì mọ́ bá mi ibì kan ní sáà ná sí.
Ilé àná lẹwà, ẹ mọ̀ gbéra.
Ẹ wá ẹ àìtẹ́ tó fọ àjà o, ẹ já pé ọlọ́rọ̀ náà jáde. Ẹ bá ń pa Àkànkẹ́.
Kábíyèsí.
Bá ń pa Àkànkẹ́.
Kábíyèsí.
Àdìsá Àdùnbárìn, ẹni alájọ jù lájú àtiwájú àtẹ̀yìn bákan náà.
Kábíyèsí o.
Àkànkẹ́ kúrò ní ilẹ̀ yóò dáa fún ọ, ara rẹ yóò mọ ọlá òní bàjẹ́, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe rẹ ṣe.
Ẹ ra bàbá.
Kábíyèsí, nígbà tí mo wá bíi kẹ́yìn tí mo ra kànkẹ́, àkànkẹ́ rẹ wà.
Kò wá rẹwà mọ́.
Kábíyèsí, àmọ́ ní ìsìn àfi kí n fa kẹ̀kẹ́ kí n fi wé gbin, àwọn àdàbí egbin.
Ìyá rẹ̀ náà dẹ̀.
Yàrá tí mo fẹ́ sọ lẹ́ẹ̀kan dúró. Olórí, ẹ tọ́jú Àkànkẹ́.
Bàbá mi, bí n bá wa tọ́jú Àkànkẹ́, ta ni ìwà tọ́jú?
Àbí.
Kábíyèsí gan gbìyànjú lọ́pọ̀lọpọ̀.
Kò sẹ́ni tí ó bọ̀ ọdún àìbá yínmíyínmí dùn mí.
Olórí, ẹ wò obì yín lọ́wọ́ mi, èmi Àdìsá olówó yóò gbò. Ẹ ṣètọ́jú ọmọ yìí o, ẹ tọ́jú rẹ̀, ẹ̀yin ló sì gbádùn mi.
Àkànkẹ́, Ó ṣe kinní kan fún mi.
Bàbá Àdìsá olówó.
Ó wà gbéra dìde, ó wà lọ jókòó tì ọkọ rẹ̀. Àṣẹ ni o, yóò mọ̀ pé mi ìdábàá àṣẹ lè ní pa. Ọmọ ẹkùn láàfin. Dàbúdàbò dàbò onílé dàbò ọmọ àlejò sí elédò ọpọ́n lé. Àdìsá tó jókòó tí òun ó ti fi gbogbo àgbàlá mi gbé ẹ̀bùn sí. Lúkọ̀sì tó débẹ̀ gan ó kọ ha ọ wà máa mú ọmọ rẹ lọ ságbàlá kó rí idán tí Àdìsá pa.
Kó fojú ara rẹ̀ ní nǹkan tọkọ rẹ̀ ṣe yóò dà fún ọ.
Akírọ̀gùn tèmi nìkan, olólùfẹ́ mi, ẹni bí ọkàn mi, ayọ̀ ọkàn mi, mo fẹ́ kó o mọ̀ wípé tí ayé bá ṣì ń jẹ́ ayé, ìwọ ni tèmi títí láéláé.
Àdúnní tèmi, olóòṣà ògùn, adúmáadán, eyín mẹ́nugún, ìbàdí àrùn tèmi nìkan ṣoṣo. Báyìí ṣe ń jáyé tọrùn màmá jẹ́ ọ̀run ni màmá fìfẹ́ hàn fún ẹ ní gbogbo gbà. Ìfẹ́ ẹ̀ á máa gbà lọ́kàn.
Ṣeun ọkọ mi.
Ẹ má má bá mi lábẹ́fẹ́ mi lọ.
Olólùfẹ́ mi, ẹni bí ọkàn mi, olólùfẹ́ mi, ìbàdí ológe, èyí fún jòwó mi, ẹni bí ọkàn mi, ẹ má mọ̀ bá mi léra o mi lọ, ọ̀tọ̀ lẹ́jọ́ tí ẹ rò, ọ̀tọ̀ lẹ́jọ́ tí ẹ dá, ẹ má mọ̀ bá mi léyàwó mi lọ. Olólùfẹ́ mi, ìdùnnú ayé mi, olólùfẹ́ mi, ẹni bí ọkàn mi, ìbàdí ológe, èyí fún jòwó mi, ẹni bí ọkàn mi, ẹ mọ̀ bá mi léyàwó mi lọ, ẹ mọ̀ bá mi lólólùfẹ́ mi lọ.
Ọ̀rọ̀ Ohun tó lágbára lọ̀rọ̀ ìfẹ́ jẹ́ o. Ìfẹ́.
Akírọ̀gùn, bó o fẹ́ bó o kọ̀, ìwọ ló máa ṣe adé orí mi.
Ṣó wá yẹ kọ́rọ̀ ìfẹ́ jẹ́ túláàsì?
Akírọ̀gùn.
Ìfẹ́ ló dorí ẹwà fákùkọ.
Akírọ̀gùn.
Àdùnní olóṣàgùn. Káàbọ̀ sí Àdùnní olóṣàgùn.
Obìnrin ló ń ké sí.
Káàbọ̀ ságbàlá mi Akírọ̀gùn tí ń kojú ogun fúlù jìnnìjìnnì.
Bẹ́ẹ̀ ni o, ìwọ ni mo wá rí, Akírọ̀gùn. Kó má bàa sí ni. Jọ̀ọ́, ṣó o lè bá mi sọ fún àwọn ẹ̀ṣọ́ rẹ̀ pé kí wọ́n yẹra fún wa fúngbà díẹ̀? O ṣeun, Akírọ̀gùn. Lórí ọ̀rọ̀ ọ̀fẹ́ tèmi àti ẹ ti ń fà láti ọjọ́ yìí, ìdí nìyẹn tó fi rí mi.
Mo ti sọ fún ọ láìmọye ìgbà, kò lè ṣeé ṣe. Ọ̀rọ̀ ọ̀fẹ́ láàrin èmi àti ẹ kò lè ṣeé ṣe. Mo ti lẹ́ni tí mo fẹ́ fẹ́, mo ti níyàwó àfẹ́sọ́nà tèmi.
Akírọ̀gùn, mi ò lérò wípé o mọ nǹkan tó ń sọ. Mi ò fẹ́ kó o kábàámọ̀ lórí ọ̀rọ̀ tájọ́ ń fà yìí o. Má wàá gbàgbé wípé èmi ní ìrújú fún gbogbo àwọn òòṣà tí ń bẹ nínú ìlú yìí. Ojú àtúnra rí.
Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò lórí o. Ohun tó lágbára lọ̀rọ̀ ìfẹ́ jẹ́ o. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ ló dórí ẹwà fàákùkọ o. Ṣó wá yẹ kọ́rọ̀ ìfẹ́ jẹ́ túláàsì? Ṣó yẹ kó jẹ́ túláàsì o? Ìfẹ́ ló dorí ẹwà fàákùkọ.
Ẹ̀yin òrìṣà, kí ló dé tí mi ò fi hun Akírọ̀gùn rárá? Ṣé bẹ́ẹ̀ náà ni mo burẹ́wà tó? Àbí ká pé mi ò dáa tó lọ́mọbìnrin? Ní èyí tó sì jẹ́ wípé ojoojúmọ́ báyìí nífẹ̀ẹ́ Akírọ̀gùn máa ń gbòòrò lọ́kàn mi. Àmọ́ kàyéfì ló máa ń jẹ́ fún mi ní gbogbo ìgbà tí n bá mọ̀ wípé Akírọ̀gùn ò fẹ́ rí mí mi láàtàn, débi wípé Akírọ̀gùn kórìíra mi, ó kórìíra èmi Àdùnní. Ẹ̀yin òòṣà, abẹ́ ìsùn ni. Akírọ̀gùn, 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 aago mi ló máa dẹ́dìyẹ rẹ gbẹ̀yìn.
Àdùkẹ́, ẹ ṣe mo wọ́ ọwọ́ tó tójọ́ mẹ́ta sí kò sí.
Èmi roko ni ó kú ní bàbá mi rán mi.
Abájọ náà mò ń wò pé ó yẹ kí n ti fojú kàn àwọn ọmọ bó wá ni.
Èmi náà fẹ́ wá wọ̀n lé, àmọ́ ẹ̀rù ìyàwó rẹ̀ ló ń bà mí.
Ìyàwó mi bíi tìbò wo, bóyá tí mo fẹ́ sọ yìí ò yí ọ sórí ìyàwó mi, èmi kọ́ ni mò ń fẹ́, onífẹ́ mi, wọ́n á sì fi tọrọ fún mi ni. Ìwọ nìkan ni mo nífẹ̀ẹ́ sí, mo nífẹ̀ẹ́ rẹ dúdúdúdú ni, kì í ṣeré o. Kí ni wo èmi àti èkúrọ́ lálábàákú ẹ̀wẹ̀ mi rẹ.
Ó dáńgbà, ṣe ká máa rí lé.
O ní pé ká máa relé. Ọmọ ẹ̀mọ́ gbé tí mo mọ̀ ń jẹ́ ní ẹgbàá mi.
Alágbèrè oníṣìnà gbọ́kọ́gbọ́kọ́.
Tí ń bọ̀, ṣé mo sọ fún ọ pé kó o wá rí mi ní àyè ló fi wá?
Ó ṣe ní wàá wá bí.
Kí ló wá ṣe gangan?
Kórópè kórópè, dákun, ní sùúrù o, ní sùúrù o, má bínú o. Ta lẹni tó ní ó ń bẹ ẹdùn ọkọ?
Kí náà wúre o, kí náà wúre léyìí o.
Wo kí ni gbogbo eléyìí ní ìsìn báyìí?
Ní sùúrù jáde, ọkọ ìyàwó tó ń kọ́rọ̀ sọ tẹ́tẹ́tẹ́tẹ́, má bínú o, ní sùúrù o.
Àná mi.
Kórópè, sóhun rè.
Òun rèé o.
Àná mi, ń rìn yín fi.
Ta ni?
N ó bójú
Ta ni? Yìí fẹ́ kú lọ́wọ́ yìí fi gbẹ́ lẹ́nu kó panu mọ́. Ṣé ní wọ́n tiẹ̀ kékeré kọ́ kékeré lórí o. Yìí bẹ́ẹ̀ ṣe wèrè. Yìí bọ́sọ̀ yìí bọ́sọ̀ yìí fi nù ọ́ ni. Yìí jẹ́ orí ẹ. Ọmọ rẹ ẹnu tó yìnbọn ẹnu tó yìnbọn.
Ẹ nítorí fẹ́ dálẹ̀ yí agbára ò ní gbé o.
Òun rè tó yìí jẹ́ orí ẹ lẹ́ẹ̀kan jẹ́ wò adúbí àrọ̀ ọmọ gidi kí ló pẹ́ lẹ́kùn.
Ó yẹ bí mo ṣe ń wò, mo ti díjú mi, mo lọ lé báyìí.
Ẹ̀gbọ́n mi, tún mi lẹ̀.
Bóyá mo tú ẹ lẹ̀ wọnú rẹ̀.
Ha ha, yóò mọ̀ lù ọ́.
Rẹ̀ lẹ́yà rẹ̀ lẹ́yà rẹ̀ lù pa. Súnmọ́ Sún máa lọ lé.
máa lọ lé. Máa lọ ẹ ẹ ẹ sẹ́wọ̀n ìtẹ̀fẹ́ dálẹ̀ yé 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 yé.
Akínrógún sì ń tọ́ mi ní sùúrù.
Ìyá wa, ìyá wa, ẹ ṣe sùúrù ni o, torí èmi kúkú mọ̀ pé eegun àtẹran ara Akínrógun, ẹ̀yin lẹ́ni nǹkan yín, kò sẹ́ni tí ó bá yín dù.
Àmọ́ ìyá wa, àmọ̀ràn tèmi ó yàtọ̀ sí gbogbo àwọn tó kù. Ìbá ní kẹfà Akínrógun lẹ̀ kó máa lọ, kó má bàa fojú ọlá yín gbolẹ̀.
Irú kàtìkàtì wo ló ń jáde lẹ́nu rẹ̀?
Ṣé ìwọ mọ̀ nǹkan tó ń jẹ̀fẹ́? Ìfẹ́, ìfẹ́, ìwọ ọmọ tí ń jẹ̀fẹ́ ní àbúrò gan nìkan rí.
Èmi nìkan rí. Tí ọfà ìfẹ́ bá bà ọ́, yóò máa ṣe ẹ́ bí ẹni tí ò mọ nǹkan kan ni. Kò gbẹ́nu rẹ sàn kó yẹ sọ káàtìkàtì ọ̀rọ̀ ń bí.
Aláìmọ̀ tí ń ṣe.
Ẹyin.
Àbọ̀ rí pọpọlọ rẹ lọ.
O ṣeun, òótọ́ ọ̀rọ̀ ló sọ. Tí ọfà ìfẹ́ bá báyàn, á dàbí wípé èèyàn mọ nǹkan téèyàn ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ẹ sọ fún mi, ta ló gúnyán fún Akínrógun tó ní tọbẹ̀ òṣòro?
Kò yé wa, ìyá wa.
Ẹ jọ̀ọ́, ṣé mi ò dáa tó lọ́mọbìnrin?
Ìyá wa, Mọ ẹ sì mọ owó ìyá wa dáa o.
ẹ dáa.
Ẹ dáa pọ̀. Àmọ́ tí mo sọ lẹ́ẹ̀kan náà ní kò padà sọ pé ẹ ṣáà ṣe sùúrù. Ẹ̀yin lẹ́la Akínrógun, kò sẹ́ni tí ó bá yín dùn.
Àkànkẹ́ ń gbìyànjú àti dí mi lọ́wọ́.
Tí Àkànkẹ́ ò bá dẹ́kun ìgbìyànjú rẹ̀, màá ní kó mi yalugi. Tómi bá dẹ̀ yalugi, omi àgbẹ̀gì lọ.
Ẹkùn ọkọ̀
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Obìnrin ogun ò fẹsẹ̀ kan tilẹ̀kùn bónílé fàbíyì sí àpáta ńlá tẹ́nìkan ò lè
Ó dá wèrè wò.
Olórí ìṣà ogun o, obìnrin takuntakun lójú ogun. Jèbùrẹ́, àlọ́ jèbùrẹ́ o, Àdùnní olórí ìṣà ogun o, ó yá jèbùrẹ́ o. Òkú kì í hó rúrú káwá rúrú o, ó yá jèbùrẹ́, àlọ́ jèbùrẹ́ o. Àdùnní olórí ìṣà ogun o, ó yá jèbùrẹ́ o. Jèbùrẹ́.
Èmi ọbabìnrin olóòṣà ogun, mo pa á láṣẹ fún gbogbo ẹ̀yin òrìṣà inú ìlú jìnnìjìnnì wípé kí ẹ fọ́ọ̀lù ìsú wẹ́wẹ́. Àyàfi tí Akínrógun bá gbà láti ṣe adé orí èmi Àdùnní. Bí bẹ́ẹ̀ kọ́, kò ní sí ọ̀nà àbáyọ. Ikú mo pè é, àrùn mo pè ọ́, ìkọlù kọ́gbà mo pè ọ́.
Sí wẹ́wẹ́ kúlù ìmọ̀ tó kẹ́yẹ má ké bí ẹyẹ, kí ọmọ èèyàn má fọhùn bí ọmọ èèyàn. Wọ́n ti rí bẹ́ẹ̀, wọ́n ti ṣe bẹ́ẹ̀.
Gbà wá o, Èdùmàrè gbà wá o, rògbòdìyàn yìí sún wá, wàhálà yìí ti pọ̀ jù o, Èdùmàrè wá gbà wá o. Àjálù ibi tí ń ṣẹlẹ̀ yìí sún wá o, wá gbà wá o, ẹ̀yin òrìṣà ilẹ̀ yẹ gbà wá o. Gbà wá o, Èdùmàrè gbà wá o, rògbòdìyàn yìí sún wá, wàhálà yìí ti pọ̀ jù o, Èdùmàrè wá gbà wá o. Òkèlè tí ń bẹ lọ́wọ́ ò ṣe tí bọ́bẹ̀ mọ́. Rẹ́rẹ́ rún o, ó kọjá sísọ, Èdùmàrè tètè gbà wá o. Gbà wá o, Èdùmàrè gbà wá o, rògbòdìyàn yìí sún wá, wàhálà yìí ti pọ̀ jù o, Èdùmàrè wá gbà wá o. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò lórí o, ohun tó lágbára lọ̀rọ̀ ìfẹ́ jẹ́ o. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ ló dórí ẹwà fàákùkọ o. Ṣó wá yẹ kọ́rọ̀ ìfẹ́ jẹ́ túláàsì? Ṣó yẹ kó jẹ́ túláàsì o? Ìfẹ́ ló dorí ẹwà fàákùkọ.
Ẹ ǹlẹ́ ẹ̀yin ọmọ ogun.
Àkànkẹ́, àfi bí egbin, olúwa mi káre.
Ah, ó dáa, bá ń wọlé kó bá mi pa gúnrógùn mi bóde. Ah, ǹlẹ́ o ọmọ ogun.
Àkànkẹ́ ọmọ ọba, bàbá ò sí nílé, olúwa mi ti lọ sọ́jà àwọn jagunjagun.
Ó dé àwọn jagunjagun bíi tìbò.
Bẹ́ẹ̀ni.
Kí wá ló dé tí òbùn mi gbọ́? Ó dáa, tó bá ti dé, ẹ bá ń wí fún pé mo wá délé.
Kò burú, àjíṣẹ́ rẹ̀.
Ẹ̀yin ọmọ ogun, ẹ má bínú o. Àbí mo ṣe akérògùn ni tó fi ní kẹ́ wí fún mi pé òun ò sí nílé?
Ó ṣe bàbá.
Ṣé lóòótọ́? Ó dáa, ó dáa, tó bá rí bẹ́ẹ̀, tó bá ti dé, ẹ bá ń wí fún pé mo wá délé.
Àjíṣẹ́ rẹ̀.
Ìyá bẹ̀bí, ẹ̀yin ẹ dúró ní àyè, ẹ kí mi lọ rè wo oko kejì. Àwọn oko pákí òun ẹ gé bó jíjẹ kẹ́ ẹ gé. Ẹ má gé pákí mi o, Àbẹ̀bí sógbẹ́, ẹ má gé pákí mi o. Ẹ ìtagbà yín bá wá ká òun ni kẹ́ ẹ ṣe, ẹ má ṣe kọjá ẹ̀mí yín ṣẹgbẹ́ bá wọn, torí ohun tí ń ṣẹlẹ̀ nílùú yìí ó kọjá kàyéfì ẹ̀dá. Ẹ àná lànà tí mò ń bọ̀ ní oko, tẹ́ bá lè bọ́ ti tẹ́ àwọn òkú sílẹ̀. Àmọ́ ṣá, mo wá dúpẹ́ lọ́wọ́ Elédùà pé ẹ bí kò ṣe ń pa kúkúrú tó ń pa gógùn kò kan ìdílé mi kan. Ẹ àmọ́ ṣá, ẹni kẹ́ ẹ wá ṣọ́ra sí Àbẹ̀bí ṣó gbọ́ bá wọn, ẹ ṣọ́ra sí o, ẹ má ṣe iṣẹ́, ẹ má ṣe iṣẹ́ àṣekú dórógbó o. Ẹ.
Mo fẹ́ bi ní ìbéèrè kan.
Ẹ bí.
Ṣé mo
Gbogbo nǹkan tó ń pa kúkúrú tó ń pa gígùn nínú ìlú wa. Àbẹ̀bí, yín sì mọ̀ ń sọ fún ọ o. Bóò ni bàbá rẹ ò ṣe mọ̀?
Ṣèbí tó pé mo fẹ́ mọ̀ mo ṣe béèrè.
Ẹgbẹ́nu rẹ lọ. Ọ fẹ́ mọ̀ lọ ṣe béèrè. Ìmọ̀jọ́ orí rẹ tọmọ wádìí tí ọkàn.
Má wí tí rẹ̀ pọ̀npọ̀n. Ó ti fọ̀rọ̀ jọ̀yà rẹ̀. Bàlọ́ mi ò jẹ́.
Ẹ dákun bá lè mi ẹ mọ̀mọ́rọ̀ lọ bẹ̀rù. Mi bẹ́yìn náà lọ́jọ́.
Mi lọ́jọ́.
Mi lọ́jọ́.
Ẹ ṣàṣẹ lọ rẹ̀ sí ohun tí mo ní ẹ̀sìn fẹ́lẹ́ jẹ́ lọ rẹ̀ yíyọjú.
Baálé mi, ẹ̀yin náà ẹ má pẹ́ o. Ọlọ́run bá ń sọ yín lọ láyọ̀ àtàlàáfíà o. Àbẹ̀bí, ìwọ gba yàyín lọ. Mọ̀ wàá gé pákí bàbá rẹ o, yóò bínú o. Àbẹ̀bí, Àbẹ̀bí.
Ó yá mi.
Lọ à ń sùn. A ò ṣiṣẹ́ ni, èyí játa kankan.
Ìyá mi, ṣe bẹ́ẹ̀ ni tẹ́ bá dé láti ibi tẹ́ ti lọ ṣe gá. Ìyá máa tó ṣiṣẹ́.
Ọmọ aráyé lè o.
Àbẹ̀bí, ọlọ́kùúta níbẹ̀ lóko, Àbẹ̀bí, kí ló dé?
Ènìyàn kò ṣe é gbẹ́kẹ̀lé ọmọ aráyé lè. Ṣèkàṣèkà rántí àtúbọ̀tán. Ṣebíṣebí rántí ọjọ́ ọ̀la o.
Kí leléyìí? Ta leléyìí?
Abẹ́ òrọ́
Ẹ lè délé kẹ́ ẹ tó sùn ní ìyá Àbẹ̀bí. Ìyá Àbẹ̀bí. Àbẹ̀bí.
Nítorí
Àbẹ̀bí. Ìyá Àbẹ̀bí.
Ènìyàn lè kárẹ́ ní bari lókù o, kò sẹ́ni tá a lè finú wé o.
Ọmọọba, ẹ rí i pé nígbà tí mo parí irun yìí, níṣẹ́ lójú yín wá rẹwà pọ̀, ojú yín wá gúnrégé sí i.
Ṣé lóòótọ́? Bẹ́ẹ̀ ni, mi ì fẹ́ yánu ni, ẹ rẹwà pọ̀.
Ẹ ṣeun.
Kábíyèsí o.
Ní ìlọ wà. Ẹ wá ṣe tó pa Àdìsá lẹ́sẹ̀ dàbí ọmọ pé ti ń lọ ni.
Kábíyèsí, ń bẹ́rí pé wọ́n bá mi ṣerun mi lọ́wọ́.
Torí pé òun ṣerun lọ ló ò ṣe lè pa Àdìsá lẹ́sẹ̀ dà. Ó yọ dídé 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 kọ́kọ́kọ́ pa lẹ́sẹ̀ dà. Torí pé òun ṣerun lọ́wọ́ yóò bá fúrọ̀ yálà yà ẹ̀. Torí pé mò ń ṣerun lọ́wọ́ ni abẹ́gbọ́n nǹkan.
Kábíyèsí o, ṣé ò sí? Kábíyèsí o, ṣé ò sí? Ariwo yín ni mo gbọ́ lágbàlá.
Wo bá ọmọ rẹ sọ̀rọ̀. Olórí, bá Àkànkẹ́ sọ̀rọ̀ níbi tí bá ti gbọ́. Àìjẹ́ bẹ́ẹ̀, àìjẹ́ bẹ́ẹ̀.
Kábíyèsí.
Bàbá mi ní pẹ́yìn lẹ́sẹ̀ dà. Àdìsá olówó kòkó, ẹ má bínú pé mo pè yín lórúkọ nítorí ọ̀rẹ́ bàbá mi lè jẹ́. Àmọ́ mo fi Elédùmarè bẹ̀ yín, mo wá fi gbogbo òṣàlù yìí mo fi bẹ̀ yín, ẹ má pè mí níyàwó yín mọ́ o.
Àkànkẹ́, sórí lákọ̀ọ́kọ́ pé o pè mí lórúkọ, kódà kó o fà mí nírun mú, kó o tó fà mí nírun gbọ̀n, ìyàwó mi ní ọ, àrà tó bá wọ̀ ọ́ ló lè dá. Àkànkẹ́, ǹjẹ́ bàbá rẹ sọ létí rẹ wípé àní pẹ́ ṣègbéyàwó?
Ìgbéyàwó pẹ̀lú ta ni?
Èmi ni Àdìsá, èmi Àdìsá ló ń wò, èmi ọkùnrin mẹ́ta, ó wù mí ni. Èmi tó yẹ pé nígbà míì báyìí ẹ̀rù ara mi a sì máa bá ara mi.
Ṣé ti tó wó la fẹ́ sọ ni? Àbí tàwọn ẹrú tó pọ̀ lọ́bìbà tí wọ́n ń ṣiṣẹ́ oko tí sùn ta bọ̀ọ̀kù bọ̀ọ̀kù, mélòó lára rẹ̀ kí lọ́ọ́ jẹ́ kí ló ìtọ́jú rẹ̀.
Ẹ dákun, ṣé mo lè bí yín ní ìbéèrè?
Bí mi.
Ọmọ yín obìnrin àtọmọdún mélòó?
Àkànkẹ́, àìkọ̀mọ́ fọlọmọ, àmọ́ ọmọ mi obìnrin ojú ọlọ́dẹ o, ojú ọlọ́dẹ.
Ṣé pé ẹ lọ́mọ tó dàgbà bíi tèmi lẹ wá lẹ fẹ́ fẹ́ mi? Ẹ dákun, tí ọmọ yín obìnrin ọ̀hún tó bá wá mú arúgbó jẹ̀gẹ́jẹ̀gẹ́ bíi tiyín wá sílé, kí lè máa wí fún mi?
Àkànkẹ́, padà arúgbó dà. Èmi ọkùnrin mẹ́ta àtààbọ̀ wo Àkànkẹ́, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan lákọ̀ọ́kọ́ náà ní pé àti tọ́jú rẹ̀ àti ṣe gbogbo kékeré báyìí, tí eré bá wá di eré oníwàmúwàmú, èmi ẹkùn Àkànkẹ́, tí mo bá mú ọwọ́ yẹn wò, tí mo tọ́ ń gbọ́ kó bá Àkànkẹ́ wo sórí, tí eré bá wá dorí ti wàmọ́wàmọ́ sórí, tí mo bá sọ ń gbà mí ẹranko ẹ bí mo ṣe ń sọ lóúnjẹ, tí eré tó bá dorí ti wàmọ́wàmọ́, tó bá ń gbọ́ gbì Àkànkẹ́, tó ń gbọ́ gbà láti wájú ni o, àtẹ̀yìn ni, tó ń gbọ́ gbòlà, èmi ẹkùn olórí ọmọ yọ ọmọ ọmọ láńlé, èmi ọkùnrin mẹ gbogbo eégún mi àfi bí ọmọ 20 ọdún.
Ó wá yé mi dáadáa, mo ti rí i pé alábùkù ẹ̀dá ni. Bẹ́ẹ̀ ni Àdìsá olówó kòkó, ẹ bá mi wí fún kábíyèsí wípé ìfẹ́ yín kò sí lọ́kàn èmi Àkànkẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Àkànkẹ́. Yọ̀dà fún àgọ́ èmi Àdìsá olówó kòkó ni ó sì padà di adìyẹ rẹ̀. Ibi tí mo bá ọ̀gbọ́wé Yorùbá ni àkàrà pọ̀ nǹkan níbi tó bá jẹ ẹ̀kọ́ dé, gbogbo ẹni bá gbà lẹ́ẹ̀bẹ̀ àkọsẹ́ ni ó ṣe nítorí wọn náwó.
Gbà wá o, Èdùmàrè gbà wá o. Wàhálà yìí ti pọ̀ jù o, Èdùmàrè wá gbà wá o. Àjálù ibi tí ń ṣẹlẹ̀ yìí sún wá o. Wá gbà wá o, ẹ̀yin òrìṣà ilẹ̀ yẹ gbà wá o. Gbà wá o, Èdùmàrè gbà wá o. Rògbòdìyàn yìí sún wá, wàhálà yìí ti pọ̀ jù o. Èdùmàrè wá gbà wá o. Òkèlè tí ń bẹ lọ́wọ́ ò ṣe tí bọ́bẹ̀ mọ́. Rẹ́rẹ́ rún o, ó kọjá sísọ, Èdùmàrè tètè gbà wá o. Gbà wá o, Èdùmàrè gbà wá o. Rògbòdìyàn yìí sún wá, wàhálà yìí ti pọ̀ jù o. Èdùmàrè wá gbà wá o.
Fẹ́ rí mi fún tó kó àwọn ọ̀rẹ́ rẹ̀ dání.
Ọmọ Làbákẹ́, wá rí mi bí ẹni tí ò mọ ohun tí ń ṣe àbí bí ẹni tí ò nífẹ̀ẹ́ rẹ̀. Torí ẹ̀ mo ṣe mọ́ ọ̀rẹ́ mi láti wá bá ń bọ̀ sọ̀ tó ọ̀rọ̀ ìfẹ́ wa yìí náà ni. Ó sì jẹ́ mi ní o.
Ẹ wò, jẹ́ kí n jẹ́ nǹkan tí ò yọ jẹ́ yóò yọ. Sórí tó bá ní pé èèyàn nífẹ̀ẹ́ èèyàn láyé, ọ̀rẹ́ mi mọ̀ nífẹ̀ẹ́ rẹ o. Nígbà míì kéè lè sùn, èmi mo tún máa ń fa gírí mu, nífẹ̀ẹ́ lè mọ fọwọ́ bọ́ lójú bá ọ wá sùn, ọ wá sùn, ká má purọ́, ọ̀rẹ́ mi nífẹ̀ẹ́ rẹ̀. Ṣùgbọ́n tá a bá ní ká wò ní méní méjì, ọ̀kan ní ọ lára àwọn arẹwà tí ń bẹ nínú ìlú wa. Ìdí inú tí ọ̀rẹ́ mi ṣe nífẹ̀ẹ́ inú mi sì dùn. Mo mọ̀ pé yóò sọ pé òun ti gbọ́ ni mo ṣe wà bíbò ni.
Ní èmi náà.
Ẹ bẹ́ẹ̀ ni.
Bàbá pẹ́ lórí ebi, èsì kí sẹ́ máa bá níbẹ̀ ni. Ó ṣe jẹ́ ọ̀rẹ́ mi ní o, kó lè pọkàn rẹ̀ sójú kan.
Sẹ́rí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ẹ gọ̀, kódà ẹ fẹnu ọ̀ra. Ẹ sùn báyìí, ẹ sì korí síbì kan náà. Ládùúrú gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ nínú ìlú wa, ọ̀rọ̀ fífẹ́ mi ìfẹ́ olóde báyìí. Lẹ́yìn tó yẹ kẹ́ ẹ ronú, kẹ́ sì máa bẹ Elédùà pé kókó wa yọ nínú gbogbo rògbòdìyàn tá kóra wa sí.
Ẹ dákun ẹ̀yin ọ̀rẹ́ mi, kí ló kan rògbòdìyàn àtọ̀rọ̀ ìfẹ́ tèmi?
Kódà mo sì rí pé o ò ní làákàyè ni.
Ní èmi náà.
Àìní làákàyè rẹ o ti fi kó wọn àwọn ọ̀rẹ́ rẹ tó kù. Mo rí yín ná.
Èmi lọ́pọlọ mi ò pé lóòótọ́, ọ̀rọ̀ lọ́mọ ń sọ.
Ọ̀rẹ́ mi ò ń lọ ni. Ọ̀rẹ́ mi, wọn náà tún fi mí lẹ̀ lọ ni. Ọ̀rọ̀ tí kún gbọ́.
Àkànkẹ́ o! Àkànkẹ́ o! Àkànkẹ́ o! Àkànkẹ́! Kábíyèsí!
Pánkópì obìnrin ogun ò fẹsẹ̀ kan tilẹ̀kùn bónílé fábílísì àpáta ńlá tẹ́nìkan ò lè forí sọ. Àdùnní o, olórí ìṣà ogun o, obìnrin takuntakun lójú ogun.
Èsì ọ sí ò sí tó fọkànjọ́ rìn ẹni lọ́sẹ̀.
Ẹ dákun ìyá wa, kí ló dé tẹ́ fi forúkọ mi lẹ́nu lọ́gọ̀jọ́? Èmi mo ṣe. Àkànkẹ́, àwọn òòṣà ilẹ̀ yìí ló rán mi sí ọ.
Kí náà ni mo ṣe o?
Kábíyèsí, wọ́n ní kí Àkànkẹ́ kó lọ sínú igbó kọ̀rọ̀jọ́gbọ́n láti lọ bu omi àpáàrà wá. Omi náà la ó fi fọ ìlú jìnnìjìnnì mọ́.
Ẹ igbó kọ̀rọ̀jọ́gbọ́n, ìṣẹ̀dá mi kọ̀, ẹlẹ́dàá mi kọ̀.
Omi òòṣà, ọmọ kan ṣoṣo tí èmi bí yóò wọ igbó ọ̀kànrànjẹ́gbọ́n lọ. Ẹ sọ fáwọn òòṣà pé ọmọ kan yìí nìkan ó nìkan ló wà lọ́ọ̀ mi, kò lọ́ọ̀bì kan.
Kábíyèsí, àwọn òòṣà ilẹ̀ yìí fún yín ní ọjọ́ 7, bí bẹ́ẹ̀ kọ́ ikú, ọ̀fọ̀, àjálù yóò bẹ̀rẹ̀ sí máa ṣẹlẹ̀ nínú ilé yín.
Omi òòṣà, ọmọ eléyìí ọ̀lọ́bì kan. Ẹ sọ fáwọn òòṣà pé kọ̀tẹ̀ta àtàwọn tí wọ́n rán àtàwọn irúnmọlẹ̀ àtàwọn òòṣà pé ọmọ mi ọ̀lọ́bì kankan o. Kò sóòṣà kan bí kan, èmi gangan ló ṣá.
Ó dáná.
Àdùnní olórí ìṣà ogun ọbabìnrin ẹkùn ọkọ̀ òkè kùkù tí obìnrin mẹ́ta páńkópì obìnrin ogun ò fẹsẹ̀ kan tilẹ̀kùn bónílé fábílísì àpáta ńlá tẹ́nìkan ò lè forí sọ. Àdùnní o, olórí ìṣà ogun o.
Elédùà, ẹ̀yin alálẹ̀ ilẹ̀ yìí, ẹ ṣàánú mi, ẹ má wò mí ràn. Ó dáa, kí ni mo ṣe fádùn ní tó fi ní àfi dandan lá ọmọ kan ṣoṣo tẹ́mi bí ní ó wọ igbó kànrànjọ́gbọ́n yóò lọ bomi àpárá? Ṣé kò wá sọ́gbọ́n míì tá a lè lò ní? Ṣé kò sẹ́lòmíì tó lè lọ ni? Ìwọ dájú rèé, ó yẹ ká lè wọ́gbọ́n míì tá a lè dá. Àmọ́ kí ni mo ṣe fádùn ní? Kí ni mo ṣe fádùn ní òòṣà?
Tó ní dandan lá, àfi tó bá jẹ́ pé ọmọ mi kan ṣoṣo ló wọ igbó kànrànjàngbọ̀n lọ. Ẹ̀yin òṣàlẹ̀ yìí, mo bẹ̀ yín o, ògùn náà kan ṣoṣo tá à ń pè lákànkẹ́, ẹ má gbà á lọ́rùn o, ẹ má jẹ́ ó lọ sí igbó kànrànjàngbọ̀n o. Gbogbo ohun tó bá wù tá a bá máa ṣe lọ́nà míì, ẹ bá ń wá jáde, ẹ bá ń kó sínú Àdùnní kó bá àwọ̀ gbọ́n mi. Ẹ̀bẹ̀ mo bẹ̀ o, ẹ̀bẹ̀ mo bẹ̀ o.
Ẹ ǹlẹ́ ọ̀yin ọmọ ogun, ẹ má bínú pé mo dá yín dúró pẹ́. Gbogbo ẹnu ọ̀nà tó yẹ kí n gbà pátá ni bàbá mi káwọn ẹ̀ṣọ́ sí. Kódà ibi tí bá wọ̀ làwọn ẹ̀ṣọ́ yìí ń bá mi wọ̀. Mo yọ wà ní.
Àkànkẹ́, Akérògùn náà wí fún ọ pé igbó kan ẹjọ́ tí wọ́n tán ní ọ lọ, ọ ò gbọ́dọ̀ lọ o.
Akérògùn ṣe máa wí báwọn pé kí n má wọnú igbó kọ̀rọ̀jọ́gbọ́n láti lọ bomi àpárá wa. Mo nífẹ̀ẹ́ bàbá mi, mi fẹ́ kí ìlú túmọ̀ bàbá mi lórí.
O ò gbọ́dọ̀ lọ. Bàbá ni a wí fún ọ pé kó o ṣe sùúrù díẹ̀ torí pé ó nídìí kan pàtàkì tán fi kó o gbọ́dọ̀ lọ.
Ó nídìí?
Bẹ́ẹ̀.
Ó ní í ṣe sùúrù díẹ̀.
Ohun tí bàbá ní a wí fún ọ.
Mo ti gbọ́. Ìgbà wo ni màá wá rí Akérògùn?
Tó o bá ṣe sùúrù díẹ̀, bàbá ó bá ọ níbí.
Èmi lè ṣe sùúrù. Mo wí fún yín lẹ́ẹ̀kan pé mo yọ kúrò láàfin ni. Ẹ jẹ́ mọ́ lọ, tó bá ti dé ẹ wí fún pé a ti ríra. Mo rí yín náà.
Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́ ṣódìbò bá wá kan àwọn olóyè ìlú.
Gbéná kárí. Òótọ́ ń bàbá olóyè sọ o. Bí ìlú ṣe ń dàrú lọ́tún tí ń dàrú lọ́sìn, ìyún ló máa láyélúwà gbé wa ń dé. Pé ká wá bí ó léèrè pé kí lọ́nà àbáyọ, kí làwọn òòṣà sọ.
Ẹ káre, ẹ kú rìn, ẹ káre. Òrìṣà tèmi ò tí ì sọ nǹkan kan o. Ojoojúmọ́ mo sì ń fún gbogbo ń tọ́fẹ́. Ṣùgbọ́n ẹ rò dáadáa, èmi nìkan kọ́ ló róòṣà láàrin ìlú. Ẹ tọpinpin, ẹ lọ sọ́dọ̀ àwọn olóòṣà tó kù, ẹ bi wọ́n léèrè ibi wọ́n bá forí ọ̀rọ̀ sòódó sí, ẹ jẹ́ kí n mọ̀. Ẹ gbọ́ báwọn.
Gbéná kárí. Èyí ò já sí wípé kò sọ́nà àbáyọ lọ́dọ̀ rẹ̀.
Ilé mi ṣe ra láàárẹ̀. Ẹ gbọ́, ibi ẹlẹ́rù ti dì ibẹ̀ náà ní ọ̀sọ̀ sí. Ẹ gbọ́ báwọn, ẹ lọ rèé jíṣẹ́ fọ́ba o. Ẹ ṣeun, ẹ ti ṣe tán.
Ó ṣeun. Ìlú yìí ó tòrò.
Àìmọ̀nà kòkò ó ní gbogbo inú igbó nílé bàbá òun. Àdùnní olóòṣà.
Kábíyèsí, ẹ wo, à ń pọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹ̀, ó ti ń láàárọ̀ nù. Nítorí pé ààfin lẹ́yìn máa ń wà ní sẹ́ra wo lóye tó jẹ́ wípé ojú wa tó lé ojú wa tó kó n tó jẹ́ káwọ́ ọmọ rí gbogbo ẹ̀ nù. Kábíyèsí, nǹkan ti bàjẹ́ jìnnà, nǹkan kan nínú ìlú yìí o. Ṣé wàá ní tó wá ń bà mí lẹ́rù ní kábíyèsí? Ṣé ẹni bó ti kán tí nǹkan bàjẹ́ lọ yìí, tó bá yá ní ìsìn yóò kú láàrin ìlú. Fífò tí ó bá fò báyìí pẹ́ yóò balẹ̀ sí ilé àwọn olóyè ni, tí yóò máa wọlé wa lẹ́yọ kankan, ẹyọ kankan, ẹyọ kankan. Ṣé tó bá fi lé wálẹ̀ báyìí, eré tètè kó Agége ni ó bá wa ààfin. Ààfin níbọ̀ o.
Kábíyèsí. Kí wàá ló yẹ kí n ṣe tí mo tí ì ṣe? Kí ni mo tún gbọ́dọ̀ ṣe? Àbùjá kan ò sí lọ́rùn ọ̀pẹ. Bó o ṣe gòkè ló ṣe bọ́lẹ̀. Àyàfi tí Àkànkẹ́ bá lọ sí inú igbó kọ̀rọ̀jọ́gbọ́n. Bí bẹ́ẹ̀ kọ́, késekése lẹ́. Kábíyèsí, ẹ má wàá gbàgbé Wípé ọjọ́ 7 ó kù ọjọ́ 3. Mo rí yín ná.
Ọjọ́ 7 kọjọ́ 3, kábíyèsí. Kábíyèsí, ọ̀rọ̀ rẹ o, ó ti wá sọ sí ilé ẹnu ó ti tó ṣe bí òwe, kábíyèsí.
Igbó kan jọpọ̀
Ibẹ̀ ni wọ́n pè é, ibẹ̀ wọ́n pè é
ọjọ́ 3. Igbó kan jọpọ̀.
Ẹ̀sọ̀ ló yẹ ká ṣe o, pẹ̀lẹ́ ló yẹ ká ṣe.
Tèmi náà wò
Ẹ̀sọ̀ ló yẹ ká ṣe
àdúgbò kí ló wá ń ṣẹlẹ̀ nínú ìlú ìgan? Ọmọ kan ṣoṣo tí kábíyèsí ní káwọn náà ní ọ lọ ní gbó kanranjọ́ gbọ́n ọmọ ẹni kú mọ̀ sànjọmọ ẹni nù lọ.
Ẹ̀sọ̀ ló yẹ ká ṣe.
Ṣé mo pé Àkànkẹ́ ò ṣe ọmọ èèyàn lásán, orí adé, ọmọ orí adé ni. Mo wò pé ẹ lè pàṣẹ fún àwọn ìlú àtàwọn oníṣẹ̀kẹ̀rẹ̀ gbogbo wọn, àwọn olórin ìlú yìí, wípé kí wọ́n fi tìlù tijó gbogbo ẹ̀ ti fọ́n tí gbogbo ẹ̀ kí wọ́n mọ kọ́ tẹ̀lé Àkànkẹ́ kan tí bá ń lọ, kí wọ́n sì lẹ́nu bodè, kí wọ́n kẹ́yẹ fún un. Ṣé ẹ̀ mọ̀ pọ́ mọ́ ọlá ni, kí wọ́n kẹ́yẹ fún wọn gbó.
Wọ́n lóye ká ọjọ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀.
A ò gbọ́dọ̀ torí à ń rẹ̀dẹ̀ ká bẹ̀ẹ̀dẹ̀ jẹ́. Torí bó ti wù ká pẹ́ lẹ́dẹ̀ tó, ẹ̀dẹ̀ là ń bọ̀
Gbàdúrà sáwọn alálẹ̀ ṣẹ́rí ilé àwọn olóyè ní kíní lọ wọ́n lọ́wọ́ gan lẹ́nu.
Omi àpárá
Ọjọ́ 3 ló kù.
Wọ́n ní apátapa àdìo abàtàpá òjò àtàtà ní pátápá lójúdi Ọ̀yọ́ ló mú tápá tí tápá fi ń jó bàtà bàtàbàtà. Ọmọbìnrin tẹ̀yìn ń wo òun kèé ṣe èèyàn. Àdùnní olóòṣà tẹ̀yìn ń wo òun kèé ṣẹni rè, ẹni bí fàkóso ní ìmọ̀tàrẹ̀ nìkan ní bákàkì sórí gbogbo tí fẹnu sọ̀hún àbámọ́dá lásán ni ọrùn mọ́lẹ̀ ọ̀ràn àwọn alálẹ̀ ọba sọ̀rọ̀ àwọn ọgbọ́n inú rẹ̀ ní dá ń ka àwọn ọmọ èèyàn sínú ṣáàgó lásán ni.
Ẹ bàbá, ṣé ìdá ìjọ yé mi ní ìsinmi pé gbogbo nǹkan tádùn ní olóòṣà ń ṣeun torí ìtara ẹ̀ gẹ́gẹ́?
Ìmọ̀tara ẹ̀ nìkan ni ọgbọ́n tí mo ní òjò àtàtà lọ́pàtàpà lójúde Ọ̀yọ́ ló mú tápà jó bàtà ń bàtàbàtà. Sórí wọ́n ní gbogbo jẹsujẹsu kọ́ sọ́sú jẹ́.
Bẹ́ẹ̀ni.
Béèyàn ọba sọ́sú jẹ tó bá jẹ gùdùgùdù olúwa rẹ̀ ọbẹ̀ lọ́fun ni.
Bẹ́ẹ̀ni bàbá.
Bí iṣu bá ti dájú ẹni tó bá kán kéèyàn gbági mọ́ lójú kọ́ra dànù níbi.
Àwíyé.
Torí ahun gbọ́n ahun lòun òfin tó ń tọrọ aṣọ yàyà náà gọ̀. Ìtẹ̀mí kàn fẹ́ kó o ṣe ni pé kọ́ ọ sábù kẹ́díwọ́ báyìí, má ṣáájú má kàn yín o. Kó o dúró láàrin méjì ni ẹranko tó bá sì yè méjì lọ́dẹ pa o. Bó ṣe jẹ́ nu.
Ẹ ṣeun, àgbójú yín dà.
Ọ̀kàrí.
Ẹ ṣeun.
Dúró lọ sórí ọlọ yìí. Lọ́ọ̀rì bu ẹbu díẹ̀ wá. Lọ́ọ̀rì mú wá kọ́ ọmọ abẹ wá kí n sá ọ ní mẹ́ta wá.
Gbogbo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ tó ń dá ni mo mọ̀ tó sì yé mi.
Bíi ti báwo?
Kí ló dé tó o ní kákọ̀kẹ́ lọ sínú igbó kọ̀rọ̀jọ́gbọ́n lọ bomi àpáàrà wa?
Ṣé mi ni mo sọ fún ẹ bẹ́ẹ̀ àbí àwọn olúmọlẹ̀?
Adúnní, ó jọ yé mi àti ẹ yékéyéké pé ìwọ ló sọ òòṣà àkọ́kọ́ ò sọ̀rọ̀. Ìdí tó fi ní kó lọ gangan mo wá bá ẹ fún.
Ṣé mi ló ń fi àbáwọn òrìṣà lọ?
Ìwọ ni mo bí.
Èmi ló ń bi léèrè.
Òrìṣà, kí ló dé tó ń fi nǹkan pamọ́ fún mi, tó sì jẹ́ gbogbo ohun tí n bá béèrè lọ́wọ́ rẹ ló ń fún mi lásìkò? Gbogbo èrò ọ̀tá mi tí ń bẹ lójúde lọ́rẹ̀ kó wọlé. Gbogbo ẹnikẹ́ni tí ń bá ń dààmú ìlú yìí kẹ́bọ̀rọ̀ bọ̀ lásọ, ìjì ńlá kọjá lẹ́ẹ̀dẹ́ rẹ̀, orí máa tó ní ìta wọn, orí mòrò ní ìrọ̀rùn, orí máa gidigidi ní ìsúnlẹ̀ lọ́rẹ̀ táwọn kọ́ táwọn bí ẹgbọ́n, kọ́ fi wọ́n lágàlàgà bí igi àdárọ̀, òkè ọmọ sùn lẹ́ẹ̀dẹ̀.
Ariwọ̀rọ̀ ọmọ apani lóòjọ́ gbé wọn dé lójijì. Etí ṣe ta ni wọ́n?
Èmi ni Àdùnní olóòṣà ogun.
Ṣé ilé mi lọ́wọ́ wá lọ lọ́rẹ̀ lálùpàyídà? Àwọn ọ̀rẹ́ dà ó lọ́rẹ̀ gbé ibì kan.
Ìyẹn ò kàn ẹ́ rárá. Mo wá kí ọ nílọ̀ ni o. Lórí ohun tó fẹ́ mọ́ tọpinpin, kì í sọ̀rọ̀ rẹ kó jáwọ́ ńbẹ̀.
Ọmọ ń wòrò rọ́rọ̀ o, ọmọ tàgbọ́n lọ́gùn o. Nínú ilé mi tó wá dáa kí nǹkan máa ṣẹlẹ̀ nínú ìlú mi kí n máa wòran, kí nǹkan máa bàjẹ́ kí n máa wò. Dájúdájú ẹ̀yin là dá tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o.
Tó o bá kọ̀ tọ́ lọ́ọ̀ ní jáwọ́, ọkàn dínú yọ̀.
Mo rí yín tán, gbogbo ọmọtẹ́kù ọba di ọlọ́ta ní tú.
Olóyè, kí ni kábíyèsí fi wá pè? Kí ni tí ń fi á pè? Tí ọba lè fúnra ẹ̀ kóre gbó kanajẹ́gbọ̀n òun àtọmọ ẹ̀ láti lọ rèé bomi àpárá wa, ta ni ìbá wa lọ?
Ṣe sọ tọrọ fún ọ ní tèmi o, níbi tí mo dé, èmi dé, mo dúró láàfin n tó bá ìkànnì yóò ń yà ní lọ sáàfin mọ́ ni.
Ìwọ nìkan kọ́ ńgbà ọba dé bí ìjókòó rẹ̀ tí ọ̀rọ̀ lóye kankan mọ́, yọmọ pé yín òun ti fẹ́.
Ǹjẹ́ tó gbórí oyè tẹ́ ẹ̀ pé igbó oyin ló gbé, àti gbé ata ló gbé, sásìkò rẹ̀ ìdá báyìí. Àsìkò rẹ̀ ọ̀dá, àsìkò rẹ̀ ọ̀dá, àsìkò rẹ̀ ọ̀dá, ẹ má jà yọ̀rọ̀ sọ.
kọ̀dá, Gbogbo ẹ̀ tí ẹ ti kú.
Àṣegbé ata ló jọ́tà àwọn ọ̀pọ̀ gbégbé oyin, àṣegbé ata ló gbé.
Àmọ̀gbà tó gbé mi ọjà rí wọ́n gbọ́.
Àṣegbé ata ló gbé, ìgbà tí ọ̀dá.
Kò sí tí ń bọ̀ látòkè tílẹ̀ ò gbà. Aláìbọmọ lẹ́rù kọ́ mọ́ lè rọ̀, jókòó kó bá ń sọ̀rọ̀.
Kábíyèsí, kémi ò jókòó. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí sọ̀rọ̀ jókòó, kìí ṣe ọ̀rọ̀ jókòó. Tí ò bá sì ṣe yí pé bóyá àtijọ́ ń bọ̀ ọjọ́ ti pẹ́, tí ò bá ṣe pé mo ro àtìgbà tá a ti ń bọ̀, mo sì mọ̀ pé ẹ̀rí mi nírú òpó yìí rí. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kìí ṣe ọ̀rọ̀ jókòó rárá. Èmi ò rírú nǹkan báyìí rí láyé mi. Kí odidi àtọkọ àtìyàwó níta ṣẹ́kù díẹ̀ káàtó.
Bó ti wù kínú ọ bí ọ tó, iwájú ọba aláyé lọ wà.
Tí ò jẹ́ mọ tí ń ṣe náà nù kábíyèsí.
Ó tún wá rántí pé ọ̀rẹ́ ni á, ọ̀rẹ́ wa sì ti pẹ́. Kí ni nǹkan ọ̀hún gan-an tó ṣẹlẹ̀ tá a ríru rẹ̀ rí?
Ọ̀dà kábíyèsí, torí ìtọ́ ya èmi lẹ́nu ni pé ìgbọ́rú ẹ̀rí. Àti pé ṣé wà tó dáa, ṣé nǹkan tó dáa ni kẹ́yìn àtolórí kẹ́ẹ̀sì jọ pé mọ̀ pọ̀ kẹ́ẹ̀jọ fẹ́ pa Àkànkẹ́.
Èmi àtìyàwó mi a pàdé àpòpọ̀ láti pa ọmọ kan ṣoṣo tẹ́lẹ́dùà fún wa.
Ìtọ́ yà mí lẹ́nu gan-an nu, torí ọ̀rọ̀ yìí mo fi ṣírò ara mi wò kí n bí ọmọ ẹyọ kan kí wọ́n wá ní pẹ́pẹ́sẹ́ o, nǹkan kan ṣẹlẹ̀, kémi ọ̀ wá lajúlẹ̀ kí n wá ní ìtẹ̀yìn méjèèjì rò pé kó ṣẹlẹ̀ sákẹ̀kẹ́ ilé mi ò ní kọ́ mọ́ ṣẹlẹ̀ láíláí wọn ò ní ṣe. Ẹ̀yin méjèèjì ẹ wá ní pẹ́pẹ́sẹ́ ọkọ mọ kákẹ̀kẹ́ ọmọ wọnú gbó kẹrẹjẹgbọ́n lọ inú gbó tẹ́ ẹ mọ̀ pé kọ̀sẹ́ńtọ́ lọ bẹ̀ tọ́ bọ̀. Èmi tí mò ń kéwúrẹ́ wá tí mò ń kágùtàn wá, ṣé mo wá gọ̀ ni? Kábíyèsí, ṣé mo wá gọ̀ ni? Kí ni kí tèmi ọ wá jẹ́ o? Níjọ́ ẹṣin, níjọ́ ọṣù, níjọ́ èrè, níjọ́ gbogbo rẹ̀ ilé kábíyèsí ajá.
Ìsá, wọ́n fẹ́ ọ rántí pé ẹrù tí wọ́n kó wá sáàfin ló ń sọ. Ọmọ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, àwa la wá bí, àtún wá bí mi. Ṣebí tí nǹkan bá ṣe torí pé wo ò rí fẹ́ níṣẹ́ ń dùn ọ́ pé o ti kó ṣu wá, o ti kó àgbàdo wá ní ń dùn ọ́. Ọmọ kan ṣoṣo táwa bínú, ó wá rò pé àwọ̀ wà fínú fẹ́ dọ̀ pé kó wọnú gbó kọranjọ́gbọ́n kó lọ rèé kú, kò wà wá náà bẹ́ẹ̀.
Kábíyèsí, mò ń sọ ẹ̀ ń dànù, mò ń pa ẹ̀ ń yí dànù, bí mo ṣe ń yí yín ṣe bẹ̀rẹ̀ ń yí mi sí koro. Ẹ wo bí tẹ́ ẹ̀ bá ti lè wọ yẹ̀wù kẹ́ ẹ bá má kẹ̀kẹ́. Kábíyèsí, gbogbo tó wà láàrin èmi yín Gbogbo aráàlú ni ọmọ ń ta sí tí lè fi jó.
Àdìsá, ọba mọ́ mẹ́nu débẹ̀ ọ̀hún. Ìgbà pọ́njú là mọ̀ rẹ́. Ìwọ mọ̀ wò mí, èmi ò wá nǹkan ṣe sí i. Bẹ́ẹ̀ ni mo wí.
Kábíyèsí o, kábíyèsí, lẹ́yìn ọ̀rọ̀ Àkànkẹ́ àti Àdìgún olówó kòkó, ṣé nǹkan èmi tún wà láàrin yín tó yàtọ̀ sí ohun tó wà nílẹ̀ yìí? Kábíyèsí.
Ìyá ó kù díẹ̀.
Ìmọ̀lára kí ni ohun tó ń bọ̀ tí mo nímọ̀lára ẹ̀?
Kí n rí jigbin, kábíyèsí ìlú jìnnìjìnnì rán ni sí ọ, ọ gbọ́dọ̀ lọ o.
Torí tó o bá dánwò, ọ dọ̀tán.
Ta lẹ́yìn láti bo àti pé kí lẹ fẹ́? Ẹ wò ó, iṣẹ́ tá a bá rán ikọ̀ nìkan jẹ́ o, àwọn ò bẹ̀rù ẹnìkankan.
Àtàrí àjànàkú ni kì í ṣẹrù ọmọdé.
Tó o bá dánwò, ó kàn dínú yọ̀, o ò gbọ́dọ̀ dánwò.
Tẹ́rù bá kan òkè tó kanlẹ̀, ó níbi tá a gbé kà. Ẹ̀yin ọmọ ìlú jìnnìjìnnì yá.
Kí ló ń jẹ pé?
Kábíyèsí o.
Kí ni mo ṣe fún àwọn alálẹ̀? Kí ni mo ṣe fún àwọn òòṣà ilẹ̀ yìí tí wọ́n fi ní kí ọmọ kan ṣoṣo tí mo bí kó wọnú igbó kọ̀rọ̀jọ̀gbọ̀n lọ, kó lọ bu omi àpáàrà wá, àti pé tó bá lọ ṣe yóò pọ̀?
Igi gogoro, igi gogoro, igi gogoro náà mi dúró kí n má ṣubú, igi gogoro. Ẹni polè kó wá jà lóko, òun náà ló polóko pé kó wá wò.
Kí jìgbìn, ìmọ̀ ẹnìkan ni, ìmọ̀ tinú mi ni màá ṣe àti tara ẹni nìkan. Òòṣà kankan ò bínú o, àmọ́ òun iṣẹ́ ẹkú tí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú òun níjà.
Kábíyèsí, ẹ má jẹ́ kí Àkànkẹ́ kó lọ sínú igbó kanranjọ́gbọ́n o, nítorí pé tó bá lọ kò ní bọ̀. Ẹni tó sì ṣokùnfà bó ṣe lọ náà ni ó pa síbẹ̀.
Ẹ Agídí.
Kábíyèsí o.
Mú kẹrin jẹgbin wọlé lọ. Gbogbo tí wọ́n bá fẹ́ jẹ, gbogbo tí wọ́n bá fẹ́ mu, ẹ fún wọn kí wọ́n tó máa lọ.
Kábíyèsí, ẹ mọ́ ṣèyọnu, nítorí pé ibi tá à ń lọ ó sì pọ̀.
Ẹ káàbọ̀, ẹ kú ìrìn, bóòlù ọ̀hún. Àdùnní olóòṣà ogun kì í lọ, ẹ sì kọ etí ikú sí i.
Ìgbín ṣe kò nẹ́jẹ̀, akàn ṣe kò lórí, ejò tó jẹ́ bàbá ńlá wọn ṣe kò nẹ́sẹ̀, Àjàní fi ń wọ́ tuurutu.
Ẹgbẹ́nu yín sàn, ta lẹ́yìn, ta làdùnní, ta lòṣà rẹ̀ gangan?
Àdùnní olóòṣà
Òrìṣà ìlú ọmọ tìlú lọ́run, gbogbo ẹnikẹ́ni tí ń bá ń dààmú ìlú yìí, òfò lómi ògì í ṣe kónítọ̀ wọn máa ṣòfò dànù. Ikú ní gbàsọ lára ewúrẹ́, ikú ní gbàsọ lára àgùntàn, ikú ní gbàyẹ́ lára àparò. Kí wọ́n máa ròde ọ̀run rẹ̀ sùn, kẹ́kẹ́ ọ̀run ọmọ ta wọn, ògiri ọmọ bá dàmúlẹ̀. Gbogbo ẹni tí ń bá sọ lónìí, àbẹ́dì takira àkírà ìbẹ́ tiẹ̀ kọ́mẹ́dì àbẹ́dì takira, ẹ máa lọ rèé jà, lọ rèé jà báwọn.
Gbéná karí lónìí ní sọnù orí rẹ, bẹ́ẹ̀ mo wí fún ọ, òní lọ ráyé mọ́.
Ìwọ obìnrin bíi sìgìdì yìí ó tún dé. Mo mọ̀ pé ìránṣẹ́ ẹkú ni ọ́, ṣùgbọ́n wọ́n fara hàn ọ́. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ, wọ́n fara hàn ọ́. O sì lè rú irun kan tú lára mi.
Gbéná karí lónìí ní sọnù orí rẹ, bẹ́ẹ̀ mo wí fún ọ.
Ai, bẹ́ẹ̀ni ẹ bá gbọ̀n yẹ pìpì.
Mo mọ̀ pọ̀ lé, àmọ́ wọ́n jẹ́ kó yí ọ wípé orú ẹnu mi ó ju tejò lọ.
Ẹ wo ẹyìn Lukosi, orí bó ti dúró tó jókòó yìí, ẹ ń kọ mí lómi. Bí ó ti rí ní òrí elégbò àtọkọ ẹ̀ ní ó sùn. Kí ni nǹkan ọ̀hún gan-an tó ṣẹlẹ̀? Jókòó jókòó kọ́ bá ń sọ̀rọ̀.
Tọ́ba láṣẹ, àmọ́ tí mo bá wá kò yẹ kó jọ̀rọ̀ jókòó.
Lukosi, Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Kábíyèsí. Ẹ ṣeun kábíyèsí olúwa mi, ìrókò ńlá ti wó lulẹ̀ nígbó. Kábíyèsí.
Èwo nínú àwọn alágbára wa ló kú?
Kábíyèsí, Gbénákarí ti fọwọ́ òkun lélẹ̀. Èyí tó wá jẹ́ kàyéfì ibẹ̀ ni wípé inú ilé agbára ẹ̀ ni wọ́n ti bòkú ẹ̀. Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ilé agbára rẹ̀ ló tún wá kú sí.
Ó kọjá àfẹnusọ. Nǹkan ti ṣe o.
Ẹ̀yin alálàálẹ̀ yìí.
Nǹkan ti ṣe wá o.
Ẹ̀yin òòṣàlẹ̀ yìí. Òun ló tún wá ń ṣẹlẹ̀ yìí o. Tó fi jẹ́ pé àwọn alágbára wa lẹ̀ tó wá mú ní kọ̀ọ̀kan. Gbénákarí kú.
Kábíyèsí.
Àràbà túnra mú odò ń gbárèrè. Àràbà túnra mú odò ń gbárèrè.
Kábíyèsí, ẹ̀yin ò pẹ́, ẹ pẹ́ bí mo pẹ́ ṣe ń pẹ́.
Tẹ̀yin olóyè ni mò ń rò.
Kábíyèsí, àwọn olóyè, ẹ wò mí, kò sí ètò kàn mí pẹ̀lú àwọn olóyè tó kù, àmì mi ìlú kò sí. Tó bá kọ̀lá kọ̀lá ni ikú mi ò ní tètè dé. Kábíyèsí, wọn ò ní kún tèmi.
Àṣẹ.
Ọmọba, ọ̀nà ọjà rèé.
Bẹ́ẹ̀ ni, ọ̀nà ọjà ni.
Àní ọ̀nà Àbújá kan wà lọ́nà àyìn, tá a bá fi gbàbẹ̀ àti dọ́jà tán yóò yà yín lẹ́nu.
Rárá o, látijọ́ tá a ti ń lọ ọjà, ibi tá a máa ń gbà rè ọ̀nà ọjà rè, ó sì yá pọ̀.
Bẹ́ẹ̀ ni, ọ̀nà ọjà ni, àmọ́ kábíyèsí ti sọ pé ibikíbi tí ẹ bá ń lọ ká má gbà yín láyè àti yàbò mímọ́ sóye yín.
Ẹ̀yin ẹ̀ṣọ́, ẹ jẹ́ àgbà àyìn. Tẹ́ bá lè tẹ̀lé mi tá a fi gbà àyìn, mo lẹ́bùn pàtàkì kan tí mo fẹ́ fún yín.
Rárá o.
Owó ńlá ni o.
Owó kábíyèsí ńkọ́? Jẹ́ ká gbà á. Ká lọ. Ṣé wọ́n fẹ́ sọ kábíyèsí pé agbowó ni?
Kódà oúnjẹ yín yóò lékele kan sí láàfin.
Ká wá jẹ́ bẹ́ẹ̀, ẹ má wàá pẹ́ wò.
Mi ò ní pẹ́ níbi tí mò ń lọ.
Ibi tí wọ́n ń lọ. Já lọ. Okùn dùn owó pọ̀.
Ẹni wọ́n nu láti bọ̀.
Tó o bá sọ yìí.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun.
Lẹ́ o, wọnú ilé kò pé Akérògùn ta.
Babolóye, ẹnikẹ́ni ò lè rí olúwa mi lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí.
Sọ gbádùn sọ mẹ́rin tó wà wájú rẹ.
Babolóye, mo mọ̀ yín.
Ẹ̀ ń gbà tó wá mọ̀ mí ni mo ní mo fẹ́ ra Akérògùn tó ní kò sáyè.
Mo ní kò sẹ́ni lè rí olúwa mi lọ́wọ́ tá a wà yìí.
Ọ̀dà, èmi ò fẹ́ rólúwa yín. Àkànkẹ́ tí olúwa yín gbé pamọ́ òní kẹ́ ẹ lọ gbé jáde, kábíyèsí ní.
Babolóye, irú ọ̀rọ̀ wa nù. Ẹ má fi ìlọkulọ̀ lọ olúwa mi o.
Bàbá olóye.
Tó gbádùn.
Ẹ ṣe sùúrù, ẹ má bínú. Ẹ lè olúwa mi lásìkò yìí.
Ẹ gbẹ ẹ wo mi, ẹ dákẹ́ o. Lukosi ní bẹ́ẹ̀ níwájú yìí o. Igbó mẹ́kún ní mi arọ́ jẹ́ ìpẹ́tù ọmọ arọ́ tí wẹ̀ bí odò. Bẹ́ẹ̀ bá níwẹ̀rẹ̀ ẹ níwẹ̀rẹ̀, èmi náà kọ́ dání ni o.
Babolóye, àmọ̀ yín, ẹ bára lẹ̀.
Bàbá olóyè, ẹ má bínú, ẹ má bínú. Nípa ọ̀rọ̀ Àkànkẹ́ táwọn wá nílùú tó sọnù, òun lolúwa mi ti ń gbáradì lọ́wọ́, ẹ lè rí wọn sí.
Ẹ fi pálapàla lẹ̀ o. Ẹ fi ẹ wò ó.
Àní ẹ má bínú, bàbá olóyè.
Sórí ẹ burú ni tó fẹ́ bá mi jà ní.
Bàbá olóyè, ẹ wá máa lọ.
Ọ̀rọ̀ lẹ́gbọ̀n.
Ẹ wá máa lọ.
Ẹ wá máa lọ.
Ẹ wo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ jáde lẹ́nu yìí kò dẹ́rù bèmí o, nítorí pé ọ̀rọ̀ tí wọ́n sọ wípé olúwa yín ń gbáradì láti wá kànkẹ́ lọ ni mo ṣe ń wò yí pé bẹ́ẹ̀ ṣe sọ yìí kí n lọ adákẹ́ bẹ́ẹ̀. Àmọ́ ó ní iye ìgbà tá fún olúwa yín dà tá a bá ti rákọ̀kẹ́ nǹkan ó ṣe o. Ẹ̀yin ẹ̀sọ́ ẹ̀jẹ̀ àròlé.
Lukosi, èsì tẹ́ ń fún mi yìí ọ̀tẹ̀ lọ́rùn. Mo ní ẹ pé Akérògùn wá, èsì yìí ọ̀tẹ̀ lọ́rùn.
Kábíyèsí olúwa mi Ìgbòmẹ́kun yìí, ṣe rí nígbà tá a dé ilé Akínrógun, àwọn ẹ̀ṣọ́ rẹ̀ la bá lójúde. Ǹjẹ́ pé bàbá yín jáde mi o? Wọ́n bá ní bàbá àwọn ń ṣègbáradì láti lọ nú igbó láti lọ wá kànkẹ́ wá. Èmi náà wá wojú àwọn ẹ̀ṣọ́ ọ̀hún, mo wo ìṣọwọ́sọ̀rọ̀ wọn, mo rí wípé òótọ́ ni wọ́n ń sọ.
Ọba jẹ́rọ ni wọ́n ń pa ńkọ́. Ẹ tó yẹ kẹ́ ẹ wọlé, kẹ́ ẹ gbé ní tìpátìkúùkù, kẹ́ ẹ gbé wá síwájú mi. Tó bá jẹ́rọ làwọn ọmọ rẹ̀ ń pa ńkọ́.
Kábíyèsí, èmi wá wò báyìí wípé ọgbọ́n ọdún ìwèrè ẹ̀mí ni. Ẹ̀yin ẹ jẹ́ ká wá fún láàyè kó wọgbó lọ, kó lọ wá kànkẹ́. Èmi sì mọ̀ pé yóò wá kànkẹ́ jáde, torí bí mo ṣe ń wo Akínrógun kò mọ bí Àkànkẹ́ ṣe nù láàfin o. Mo rò bẹ́ẹ̀ o. Kábíyèsí wa.
Bó bá ní òun fẹ́ wá Àkànkẹ́ lọ, tó gbàbẹ̀ lọ wá Àkànkẹ́, tó gbé Àkànkẹ́ sá lọ ńkọ́? Ẹ̀yin ò rò bẹ́ẹ̀.
Kábíyèsí olúwa mi, ọmọ bá gbọ́ngbọ́n kúkú lẹ́rùn, ìyá rẹ̀ ní ó gbọ́ngbọ́n sísìn padò.
Alẹ́ ẹ̀ bá ti gbé ní pàǹpá, kẹ́ ẹ gbé wáyìn, tó bá ti dáàfin kò ságbára kankan lára rẹ̀ mọ́.
Gbà wá o.
Akínrógun, Kí ni mo ṣe fún ọ
Èdùmàrè gbà wá o.
Tó o fẹ́ pa lọ́mọ.
Ṣe fún mi tí mo fẹ́ pa yín lọ.
Kí ni nǹkan ọ̀hún gan tí mo ṣe fún ọ tó pa ń lọ́mọ?
Kábíyèsí, kò yé mi.
Kò yé ọ. Kò yé ọ. Ọ̀rọ̀ tẹ́mi ń sọ ò yé ọ. Ọ̀dà èṣù wo ló gbé mì tó fi jẹ́ pé ìwọ àti obìnrin òòṣà Àdùnní òòṣà tẹ́ fi gbé ń lọ́mọ? Àbí yàtọ̀ nídìí kan, ìdí pàtàkì kan tẹ́ fi fẹ́ ṣe bẹ́ẹ̀.
Igbákejì òòṣà, kó tẹ̀ sọ kò tún tí ì yé mi.
Ẹ fẹ́ sọ̀rọ̀ ayé donísùnmọ̀ mi ni kí a mọ̀ béèrè owó lọ́wọ́ kábíyèsí.
Ọmọ mẹ́wàá, ọmọ bá ń sọ̀rọ̀ o. Ètò bá jẹ́sẹ̀ mi tí mo ṣe fún ọ tó fi ṣe bẹ́ẹ̀ kàn jẹ́ mọ́ o.
Kábíyèsí, ẹ tiẹ̀ wò ká tó mọ bọ́rọ̀ lẹ ẹni kọ́ tiẹ̀ kọ́kọ́ rè mọ́ mọ́ wà náà mọ́ mọ́ padà wá sáàfin náà ká tó mọ́ sọ gbogbo ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Odidi ọmọ.
Odidi ọmọ.
Obìnrin òòṣà àtẹ̀yìn. Kábíyèsí, igbákejì òòṣà, níbi tọ́rọ̀ délẹ̀ yìí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ máa lọlé.
Wọ́n gbọ́. Ó fi èmi àti àwọn ìlú mòye sórí ìjókòó ọmọ lọ. Ó tó bẹ́ẹ̀. Akérògùn ò tó bẹ́ẹ̀.
Lọ gbé ọmọ jáde kọ́mọ sì kọ́kọ́ wá síwájú kábíyèsí náà.
Ẹ̀yin olóyè, kábíyèsí, mi tó gbóyín lẹ́nu, mi tó fọwọ́ padà yín lójú. Níbi tọ́rọ̀ dé yìí, mò ń fi àwọn alálẹ̀ bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ máa lọlé.
Akérògùn.
Àjálù ibi ìṣẹ̀lẹ̀ yìí sún wá o.
Akérògùn. Ọ̀túnba lóye.
Wá gbà wá Ẹ̀yin òrìṣà ilẹ̀ yẹ gbà wá o.
Ọmọ fi mí sórí ìdúró ọmọ lọ.
Kábíyèsí, ẹ̀yin lẹ fàyè gbà kíní burúkú yìí.
Gbà wá o.
Ṣé ẹ̀rọ ohun tó jókòó ó yẹ káyìn náà ti mọ̀ fún òun ní igi burúkú tí ń bẹ́ẹ̀ nùgbò kí wọ́n tó mọ̀ pé kò ní kọ́ ọtí. Kábíyèsí, irú eléyìí ká ní pé ẹ ti pàṣẹ ní tẹ́ ti lo ipò yìí kò ní wá jókòó fún wọn sọ bájúbájú ní. Ẹni tó yẹ ká ẹ pàṣẹ pé ẹ̀yin èèyàn, ẹ̀yin ẹ̀ṣọ́, ẹ lè mú eléyìí yìí o, ẹ ti mọ́nú túbú kẹsì mọ́ ọ̀rọ̀ ní ẹ̀ wọ́n jèlè ní kẹ́ máa rọ́ wọ́n jèlè sí ní kẹ́ máa rọ́ wọ́n jèlè sí ní.
Ó kọjá sísọ, Èdùmàrè tètè gbà.
Tẹ́bà lọ jẹ́ pé ẹ lè fún mi láyè kí nǹkan jókòó sórí ìtẹ́ ìfọ́jọ́ kan, kí n jọba ọjọ́ kan, ẹ rí bẹ́ẹ̀ mi ó ti mọ̀ pa irú eléyìí.
Kò ṣe má jẹ́ àṣeyàn ọjọba.
Ọjọ́ kan.
Àní wèrè kan fi mí sórí ìdúró ọlọ ọlọ́jọba.
Wọ́n bá jẹ́ mi ní kọ́lé.
Obìnrin òòṣà.
Akínrọ́gùn, èyí ṣe tójú rẹ kọ́ rẹ lọ́wọ́ báyìí láì ṣe pé mi àti ẹni jà sí tẹ́lẹ̀.
Ọmọ tó gbé sínú ilé ńkọ́? Wọlé kó mú jáde fún mi.
Ọmọ bíi ti báwo?
Olúwa mi.
Ẹ wọnú ilé kẹ́ lọ mú wá.
Agbẹ̀dọ̀ Akínrọ́gùn, èyí ṣe tó fi ní kí àwọn ẹ̀ṣọ́ rẹ̀ kan wọlé tó sì mọ̀ wípé àwọn òòṣà yìí wọn ò nífẹ̀ẹ́ sí.
Obìnrin òòṣà, èyí ṣe tó pajá kó wá jẹun tó wá ní kẹ́kùn wá palẹ̀ rẹ̀ mọ́.
Ìtumọ̀ torí kò yé mi.
Kò yé ọ, jẹ́ kí n láyé ọ. Àárí àkọ́kẹ́ ọmọọba, mo sì mọ̀ pé iṣẹ́ ọwọ́ rẹ̀ ni.
Olúwa mi, kò sí àlejò kankan nínú.
Jèbùrẹ́, àlọ́ jèbùrẹ́ o. Àdùnní òrìṣà ogun o.
Akínrọ́gùn, mi bá ti yanjú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀, mo sì ti bá gbogbo àwọn òòṣà tó wà nílẹ̀ wa yìí sọ̀rọ̀ pé kí wọ́n dáwọ́ ọbí dúró. Èyí ṣe tó wá fi ń fi ẹ̀sùn tí òun ṣe tèmi kàn mí. Akínrọ́gùn, má jẹ́ kí n bínú sí ọ.
Bínú tó bá máa bínú, obìnrin òòṣà, bínú tó bá máa bínú, mi bẹ̀rù rẹ.
Àlọ́ jèbùrẹ́.
Kí n wọnú rẹ o. Wọnú mi tó bá máa wọnú mi.
Àdùnní olóríṣà ogun o, ọbabìnrin ẹkùn ọkọ̀ òkè òkùtì obìnrin mẹ́ta páńkọ́pì obìnrin ogun ò fẹsẹ̀ kan tilẹ̀kùn bónílé fábílísì àpáta ńlá tẹ́nìkan ò lè forí sọ. Àdùnní olóríṣà ogun o, obìnrin takuntakun lójú ogun. Jèbùrẹ́ àlọ́ jèbùrẹ́ o.
Olúwa mi ẹ̀rọ.
Àdùnní olóríṣà ogun ó yá jèbùrẹ́ o. Òkú kì í rú káwá rú. Ó yá jèbùrẹ́. Àdùnní olóríṣà ogun ó yá jèbùrẹ́ o. Jèbùrẹ́ àlọ́ jèbùrẹ́ o. Jèbùrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀ ò bá jèbùrẹ́ o. Jèbùrẹ́ àlọ́ jèbùrẹ́ o. Àdùnní olóríṣà ogun.
Ọmọ burúkú ìwà ọ̀dà tó lọ lọ.
Olúwa mi o.
Gbégi gbégi nílẹ̀.
Olúwa mi o, kò sẹ́ni tó jẹ́ gbéná wojú ẹkùn ẹ̀ láì ṣọmọ awo. Oúnjẹ náà rèé.
Onírasì, èmi ló ṣe ọ́ tó fi pẹ́ báyìí.
Ẹ má bínú. Ọ̀dà.
Iṣẹ́ tí mo rán ọ wípé kó o ṣe nù ilé kí n tó ní ògbélé ìwà, kó o wá padà lọ kó o lọ parí iṣẹ́ ọ̀hún ní kíákíá.
Ó ti di ṣe bàbá.
Ọmọ aráyé lé o, ọmọ aráyé burú o, ènìyàn ò ṣe é gbẹ́kẹ̀lé ọmọ aráyé lé. Ṣèkàṣèkà rántí àtúbọ̀tán, ṣebíṣebí rántí ọjọ́ ọ̀la o. Abẹ́ òrọ́ ọmọ aráyé tí ń ṣera wọn léṣe nítorí owó, nítorí ipò. Ah, ènìyàn lè. Kárẹ́ ní bari lókun o.
Àkànkẹ́. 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 Bí mo ṣe sọ, n ó tù ọ lẹ ọmọ lọ. Ìwà fẹ́ kọ́ ọ jẹun yìí, kọ́ ọ jẹ́ níṣẹ́jú mi báyìí, kí n rí pọ́ ọ jẹ́ o sì yó bá mú nígbà tó ọ lẹ̀.
Àwọ̀ tí bá jẹ́ tán ń pè yìí.
Ọ̀dà yín gbọ́ gbọ́, àmọ́ o, gbogbo àyíká mi báyìí pátá làwọn ẹ̀ṣọ́ wà.
Ṣé lóòótọ́?
Yóò bá sì bọ̀ wọ́n létí ọba ńlé, etí ọba lóko, èèyàn ní jẹ́ bẹ́ẹ̀.
Ń jẹ.
O ò lè dá ń jẹnu, o ò sì lè sá lọ o. Àmọ́ tó o bá ti jẹun tó o yó, ìtúọ̀lẹ̀ kan máa lọ lé.
Dákun tí ẹ ṣíra kó bá mi jẹ́ wúrọ̀ wá.
Ta ló lúwa ẹ̀? Ta ló lórí láyà tó lè gbà kànkẹ́? Gbogbo agbára tí mo ní ní fi wá kànkẹ́ rí. Kó o wá gbogbo abẹ́ igi, gbogbo inú igbó yẹn dáadáa. A gbọ́dọ̀ wá kànkẹ́ rí. Dandan ká rí wọ. Ó jọ bíi pé ẹ̀ṣọ́ kan rí. Bẹ́ẹ̀ ni bàbá ẹ̀ sọ. Ǹjẹ́ o ti rí ojú ẹ̀rí nílùú yìí? Rárá, mo ò tí ì rí rárá.
Akínrógun, ẹni tí ń lọ tẹ̀lé ó níbi tí mú ọ lọ.
Síbẹ̀ ti kú.
Jẹ́rìí rẹ dúdú lọ́sọ̀ọ́sọ. Ọmọ ni ọ́. Wọ́n ní nínú ọmọ ó yẹ kéèyàn ọmọ ọmọ ọmọ. Èmi tí mo wò sòsòsò tí mo rán bẹ́ẹ̀ o, mo mọ̀ kó tó jẹ́.
Àdìsá ọkọ mi.
Àkọ́kẹ́ aya mi.
Àdìsá, àwọn ẹ̀ṣọ́ rẹ ò lójú o.
Èmi wọ́n ṣe.
Òbí fìlà ṣe rí lórí rẹ̀. Ó sì ń dá mi lọ́rùn.
Irọ́ ni o.
Àdìsá, èmi ló dé tí mi tí dẹ́ẹ̀dẹ̀ rẹ ti pẹ́.
Àkẹ́kẹ́, ìtàn sọ yìí, bọ́ ọ bá mọ bó ṣe rí lóòkàn àyà mi àti lódò inú mi, bí èèyàn bá gẹ sínú mi, sọ ọ fẹ́ gbọ́, kò ní kọsẹ̀.
Ṣé lóòótọ́? Àdìsá ọkọ mi o.
Sọ wá rí èyí tó sọ pé ó wù ọ́ pé kí ló dé tó ò tí ì dẹ́ẹ̀dẹ̀ mi tipẹ́tipẹ́, bóyá o ti dé tipẹ́ o àbí nísinsìnyí ló dé, jẹ́ àgbà pé bó ṣe wọlé dùn àná. Ebi ìwọ náà ló sì ti dọ́ọ̀dẹ̀ mi.
Àmọ́ Àdìsá, èrò kan sọ sí mi lọ́kàn.
Mo ń gbọ́.
Já wọlé.
Tó sọ náà kí n gbọ́.
Já wọlé.
Èmi Àdìsá oníkòkó, èmi ọmọ ẹkùn tó fi torítorí, ọmọ ẹkùn tó fi tùrùtùrù, èmi ọmọ mọ́mọ́ rúbọ kí yèyé rẹ̀ wá dúpẹ́. Sọ fẹ́ gbọ́ Àkànkẹ́, nínú gbogbo nǹkan tó rọ̀ mí lọ́rùn jù láyé, nínú gbogbo nǹkan tí mo kúndùn jù láyé, ní tó sọ nǹkan wọlé.
Àkànkẹ́ o, Àkànkẹ́ owó, Àkànkẹ́ o, Àkànkẹ́ pàtàkì, alágogo lékuléku, abẹ́yìn àrò gélémọ̀ gélémọ̀, olólóde kò kára lé. Àkànkẹ́ o, Àkànkẹ́ o, aya Àdìsá, Àkànkẹ́ aya Àdìsá.
Àdìsá ọkọ mi.
Àkànkẹ́ mi.
Orí pé rẹ́gí ni ìpele mi ṣe rí lọ́rùn rẹ̀.
Àkànkẹ́ mi, bí wọ́n bá lóbìnrin dà ọ̀dà, bí wọ́n bá lóbìnrin rẹwà, Àkànkẹ́ ọ̀rẹ́wà. Sọ wá mọ́ tó wá ṣe tó le jù, Àkànkẹ́.
Kí nìyẹn
O tó wá mèrè ṣe. Ó dàbí ìgbà tí ewu èèyàn bá tú.
Ṣé lóòótọ́?
Nǹkan kan tiẹ̀ wá sọ sí i lọ́kàn.
Kí nìyẹn o?
Ń wò pé ní ìsìn tá a ti mójú ajé kò ní sọ, ní ìsìn tọkọ ti mójú aya, táyà sì ti mójú ọkọ, tá a ti mójú ajé kò ní sọ, wá rò pé bóyá ká tiẹ̀ ká lọ sáàfin, ká lọ rí bàbá rẹ̀ àtìyá rẹ̀.
Rárá o, yíyan ò lè ṣeé ṣe ní ìsìn. Bóyá tá a bá máa rí bíi òṣùpá 3.
Òṣùpá 3 tọ́ntọ́n, Àkànkẹ́ o.
Kódà bó ṣe ń ṣe mí bíi pé ká ṣègbéyàwó ká tó lọ rí bàbá mi.
Àkànkẹ́ má lọ́ mọ̀ lọ bẹ́ẹ̀ o, má lọ bẹ́ẹ̀ o, Àkànkẹ́. Sórí ìtẹ̀yàn bá fẹ́ tó sì dáa, téèyàn sì tún fẹ́ kọ́ dáa, Ó ní bí èèyàn ṣe ṣe. Ẹ bí wọ́n bá wà tó bá ń kéwì ọkùnrin lèmi, èmi gbọ́dọ̀ ṣe bí ọkùnrin jẹ́ àṣe bó ṣe yẹ àṣe kò lè. Àkànkẹ́, fífẹ́ rẹ bó ṣe rí inú ọkàn mi, ó wù kí n mú ọ jáde nínú nǹkan tó lọ ń ṣe fún mi tí mo fi ń jáde sá oníkòkó, tí mo fi ń jẹ́ gbajúgbajà nílùú yìí àti ní gbogbo agbègbè tó yí aká. Mo fẹ́ fi díẹ̀ hàn.
Sí lóòótọ́?
Kó o róko kòkó, kó o rí nǹkan lọ́n ṣe fún mi. Sọ wá mọ tá a ṣe, ń wọ yẹ̀wò, ń lọ bomi ara, ń pààrọ̀ aṣọ. Ìwọ náà, Àkànkẹ́, aṣọ ti wà ńlẹ̀ fún ọ bíbà nínú àwọn ẹ̀ṣọ́ mú kan wá fún ọ nú aṣọ, ọ wà pò ń bí pé wàá mú ọ lọ kọ̀kọ́ wọnú ọlá gangan lọ.
Já sí ní kíákíá.
Àbí ká tó lọ sáré tó ṣe yọkan sí ni.
Àdùnní olóríṣà ogun o, ọbabìnrin ẹkùn ọkọ òkè.
Akírọ̀gùn.
Tí obìnrin mẹ́ta pánkókì.
Òní ìlú ráyè mọ́.
Ogun ò
Mo kìlọ̀ fún ọ, àmọ́ o.
Ìyá wa, àfẹlẹ́dùn àbòyẹn jèbù rẹ̀. Ẹ dákun ìyá wa, ìjèbù rẹ̀, dákun. Ẹ dákun, ẹ fọwọ́ wọnú, ẹ dákun ìyá wa.
Kí lẹ̀ ń bẹ̀ mí? Akírọ̀gùn fi ìyà fẹ́ jẹ mí. Ẹ wá ń bẹ̀ mí. Tí n bá tún gbọ́ ọ̀rọ̀ ẹyọ kan lẹ́nu yín, tẹ́ ẹ bá tún bẹ̀ mí, n ó ní pé kí ìgbóná mi kó fẹ́ lù yín.
Òkú kì í hó rúrú ká wá rúrú o, ó yá jèbù rẹ̀, àlọ́ jèbù rẹ̀ o. Àdùnní olóríṣà ogun o, ó yá jèbù rẹ̀ o. Jèbù rẹ̀, àlọ́ jèbù rẹ̀ o. Jèbù rẹ̀ àwọn olùgbẹ̀bẹ̀ ò bá jèbù rẹ̀ o. Jèbù rẹ̀, àlọ́ jèbù rẹ̀ o. Àdùnní olóríṣà ogun.
Àdùnní olóṣà.
Ìyá mi Àṣàbí.
Àdùnní olóṣà ní ìwọ, Àdùnní olóṣà, ìwọ torí ìfẹ́ lásánlásán ó fi odindi ìlú kan, ó fẹ́ pa wọ́n run, ó sọ wọ́n sínú wàhálà àti ìdààmú. Níwọ náà wọ́n bí tí ò bá dẹ́kun nínú ìwà àbàjẹ́ tó ń wù, mo sọ bẹ́ẹ̀ fún ọ, gbogbo agbára sí mi lára rẹ, gbogbo ẹ̀ là á gbà lọ́wọ́ ẹ̀. Mo wá paláṣẹ fún ọ ní omi ò dálábà, kó wá lọ sílùú jìnnìjìnnì, gbogbo ohun tó ṣókùnkùn nílùú pátápátá, kó wá lọ tàn mọ́lẹ̀ sí i ní báyìí.
Jèbùrẹ́, àlọ́ jèbùrẹ́ o. Àdùnní olóríṣà ogun o, ó yá jèbùrẹ́ o. Òkú kì í hó rúrú ká wá rúrú o, ó yá jèbùrẹ́, àlọ́ jèbùrẹ́ o.
Kí ló dé, kí lẹ̀ ń ṣe ń bí?
Ọ̀ yèyé. Ní ká tẹ̀lé yín ni yèyé. Ìbínú ìpọ̀ òun la ṣe tẹ̀lé yín.
Ò bá jèbùrẹ́ o.
Mi ò kúkú bínú mọ́, ẹ tẹ̀lé mi, ẹ jẹ́ àwọn lọ.
Ọ̀yá mọ̀ ń gbọ́ èmi lẹ́ lọ́sẹ̀lẹ̀.
Kábíyèsí o. Kádé pẹ́ lórí.
Àṣẹ.
Kí bàtà pẹ́ lẹ́sẹ̀.
Àṣẹ.
Gbogbo ẹ̀yin olóyè, mo kí o. Akọ̀kẹ́ tá a ti ń wá látọjọ́ yìí káàkiri gbogbo inú ìlú yìí, tá a tún lọ sáwọn ìlú tó kù tá a ti ń wá, àṣẹlẹ̀ Àdìsá ló wà.
Àdìsá yìí, ẹ ká tiẹ̀ tó mọ bí ọ̀rọ̀ ṣe jẹ́ gan, ẹ jẹ́ ká kàn kẹ́ fúnra rẹ̀ ọ̀bọ sọ́dọ̀ mi ni máa bọ̀. Àkọ́kẹ́ ọmọ ẹkùn láàfin.
Kábíyèsí.
Yóò dáa fún ọ, káàbọ̀.
Kábíyèsí.
Ẹ báwo ló ṣe wá jẹ́?
Ẹ bá mi kìlọ̀ fún Akírógun, níṣẹ́ ló fìyà jẹ ọkọ mi.
Ọ̀túnba, ẹ èwo lọkọ náà? Gbogbo èwo lọkọ?
Àdìsá olówó kòkó.
Èyí o.
Àdìsá yìí.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ń gbò sí gbò gbà dákun, Kábíyèsí, ibo lẹ́sìn gbéyàwó fún yìí?
Ọ̀túnba lóyè, òun wò mí. Ìgbà wo la dáná?
Àdìsá olówó kòkó. Kò yé mi mọ́.
Ẹ̀yin olóyè, kábíyèsí, ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, á máa yé yín díẹ̀ díẹ̀ bó bá ṣe ń
Ẹ jẹ́ òye à, jẹ́ òye.
Akọkẹ́, wojú mi.
Kábíyèsí, olórí, ẹ̀yin olóyè, kí ló ṣe mí?
Nǹkan sọmọ yìí, nǹkan ṣe kábíyèsí, nǹkan sọ lórí.
Ọ̀dà, ṣé ẹ rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ kò ṣẹ̀yìn Àdìsá àtolórí.
Irọ́ ni.
Àdìsá àtolórí mi.
Ẹ ń jára yín lólè. Olórí, bó lẹ ti gbọ́mọ yín tẹ ní kí wọ́n bá yín gbé sá lọ, kí ló ṣẹlẹ̀ lẹ́yìn?
Kábíyèsí o, kábíyèsí.
Má kábíyèsí mi, tó bá ṣẹlẹ̀ ni ó wí.
Bẹ́ẹ̀ mọ̀ pé ìkòkò kan ṣo tí ẹlẹ́gbẹ́ra mi sì dórí lákànkẹ́ kò ní wájú, bẹ́ẹ̀ ni kò ní lẹ́yìn. Ó sì wá lajú mi sílẹ̀ kó rán ọmọ kan ṣo tí mo bí lọ inú igbó kanranjọ́gbọ́n láti lọ bomi àpáàrà wá, tẹ́ ẹ̀ sì mọ̀ pé kò sẹ́ni lọ inú igbó kanranjọ́gbọ́n tó bọ̀ láàyè.
Lọ wá dán gbogbo ohun tó jọba ń wò lèmi ọmọ.
Ẹni agbójú òkun ní ọmọ jẹ ni àgbà.
Ọjọ́.
Àti pé bàbá olóyè. Ẹ ní sùúrù níbi tọ́rọ̀ dé.
Kí ló fẹ́ sọ? Kí ni bẹ lẹ́nu rẹ̀?
Kábíyèsí, tí mo bá mú Àkànkẹ́ sọ́dọ̀, ẹ̀tọ́ mi ni.
Wọ́n ò bí ọ́, wọ́n ò bí ọ́ ní gbogbo ìtọ́ fẹ́ sọ.
Gbogbo nǹkan tí kábíyèsí béèrè lọ́wọ́ mi, gbogbo ẹ̀ pátápátá mo ti ṣe.
Bí kíni?
Olórí ibu ni kíni. Wọ́n ò bí ọ́ ní gbogbo ibi tí ọ̀hún mọ́rọ̀ lọ.
Mo kọ́lé fún kábíyèsí. Ilé tuntun tí kábíyèsí ṣẹ̀ṣẹ̀ kọ́ tí gbogbo ẹ̀yin olóyè lọ sí, èmi Àdìsá olówó kòkó mo kọ́ fún. Ilẹ̀ ló lọ jàǹtìrẹrẹ. Ó sì ládéhùn tó wà láàrin èmi kábíyèsí. Ó sì wá máa ní ẹni tí mo jìṣẹ́ jìyà, tí mo náwó, tí mo nára lé lórí, kó wọ inú igbó àrèmọ̀bọ̀ lọ.
Kábíyèsí, ẹ̀bùkún o.
Ẹ gbọ́, tí mo bá kọ́lé tó bá ràn mí lọ́wọ́, ṣó léwọ̀?
Olórí kan gbowó lọ́wọ́ mi, àwọn ẹ̀ṣọ́ mi tó kówó wá fún ni ebó ní.
Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ ní kí ló wá ṣe báyìí? Kí ló ṣe lù mí?
Kábíyèsí o. Ẹ̀yin olóyè, mo kí yín. Mo mọ̀ wípé yóò jẹ́ ìyàlẹ́nu ńlá fún yín láti rí mi láàfin. Àwọn irúnmọlẹ̀ ló rán mi wá. Wọ́n ní a ní àwọn nǹkan kan láti fọ̀ mọ́ nínú ìlú wa. Lákọ̀ọ́kọ́ ná, Ọba Adékọ̀yà, kí lẹ mọ̀ nípa ikú Fọlágbadé ọba àná?
Irú sọkúsọ wo lélẹ̀?
Èwo ló tún sọ yìí? Kí ni mo fẹ́ mọ̀ nípa ikú ọba àná? Ó kú ni, ikú ló pa. Mo sì sọkú rẹ̀.
Bẹ́ẹ̀ni o.
Ọ̀túnba lóyè.
Kábíyèsí.
A sì sòkú.
Ẹ tiẹ̀ sójú ẹsẹ̀ yìí.
Mo sòkú rẹ̀, ayé gbọ́ ọ̀run mọ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí, ó sì dá yín lójú wípé ẹ mọ̀ nǹkan kan.
Wọ́n wá jókòó lórí àpèrè, wọ́n mọ̀ parọ́ bí.
Kábíyèsí ní kú lọ́pa, ikú tí ń pọmọdé, tí ń pàgbà, tí ń pọkùnrin, tí ń pobìnrin náà lọ pa.
Àbíbó.
Kábíyèsí.
Kábíyèsí, kábíyèsí. Kábíyèsí.
Oríṣiríṣi ara ló ń ṣẹlẹ̀ láàfin lónìí.
Ẹ̀rẹ́ rí lóòótọ́ lóòótọ́ ni mo mọ̀ ń pa ikú tó pa ọba àná.
Olóyè, kábíyèsí o.
Bí ọba ṣe kú, bẹ́mi náà ṣe dórí oyè kò sẹ́yìn mi àti Àdìsá yìí.
Ọmọ aráyé lè o.
Ẹ̀yin ká ilé rí wọ́.
Ọba dáadáa, ọba
Ṣèkàṣèkà rántí àtúbọ̀tán. Ṣebíṣebí rántí ọjọ́ ọ̀la o. Abẹ́ òrọ́ ọmọ aráyé tí ń ṣera wọn léṣe nítorí owó, Torí ipò ènìyàn lè. Ààrẹ ní bá
Ṣé bẹ́ẹ̀ yẹn ṣe kú náà nù?
Ó ti kú, kábíyèsí ti kú. Ẹ rí n báyìí bí o, ẹ rí n báyìí bí o.
Ọlọ́run náà ló ṣe àṣẹ yóò wù sí lọ́lọ́run, alápàdúpẹ́ lọ́lọ́run.
Ikú wọlé ọlá o.
Ká dúpẹ́ pé kábíyèsí ọ̀yà wèrè. Gbogbo tó ṣẹlẹ̀, kò sẹ́ni tí ò lò ó. Àmọ́ ibi tá a fẹ́ kí ẹ̀fọ́ tẹ̀tẹ̀ kó wù ṣíṣe lọ́kànlá lẹ́ wù. Sọ fẹ́
Mo fẹ́ gbọ́.
Kábíyèsí o.
Ṣe pé ọba kan mi nù lọ.
Ọba bọ̀ ní ọ̀la.
Ṣèkàṣèkà rántí àtúbọ̀tán.
Ikú dóró o.
Ṣebíṣebí rántí ọjọ́ ọ̀la.
Àdìsá, ọ̀daràn mọ̀ ní ọ́ o, ìwọ kan náà tún ni. Ó yẹ kí wọ́n fi ọ́ bọ̀ kùn bẹ́ẹ̀ mọ̀ sọ.
Mo sọ fún pé bọ́ bá ràn lọ́wọ́, bí mo bá fi dórí oyè, wọ́n fi Àkànkẹ́ fún un gẹ́gẹ́ bí aya. Ọkọlé fún mi o, ọ̀ralẹ̀ fún mi o. Gbogbo ohun tó sọ pé òun ṣe lẹ́ẹ̀kan, ó kúkú ṣe, àmọ́ àjọ mọ̀ ń pa bọ́ọ̀lù á sì kú.
Gbogbo ọ̀rọ̀ yìí ti tíṣu atayanyan.
Ẹ ṣeun gbogbo yín lẹ mọ̀ wípé ẹni tó bá ti ṣe ohun tẹ́nìkan ò ṣe rí, ó di dandan kójú rẹ̀ rí ohun tẹ́nìkan ò rí rí.
Ẹ má jẹ́ àrò bá wọn.
Kábíyèsí.
Ẹ má jẹ́ àmú lọ sọ́nà ọbẹ̀ wọn.
Ẹ̀yin náà mú òfin ìlú wa, kábíyèsí, ẹ mọ̀ kẹ́ ẹ tó ṣe é.
Ẹ wò ó, ká má fi ọwọ́ ara wa pa ọba wa, ọba wa, ọba yìí.
Ẹ̀yin olóyè, mi bẹ́ẹ̀ mọ ìjìyà tó tọ́ sí ẹni tó bá wu irú ìwà yìí.
Gbogbo wa la mọ̀.
Ẹ mọ̀. Ẹ̀yin olóyè, gbogbo èrò tó kù ó wá dọ̀wọ́ ilé, gbogbo aláwọ̀ òfin ìlú yìí pẹ́ni tó bá ṣe irú nǹkan tí ọba wa yìí ṣe, ó ní ibi tó yẹ kó lọ.
Ẹ má jẹ́ àti ìṣe báwọn.
Láfikún lórí ọ̀rọ̀ mi, ẹ ṣeun ẹ̀yin ìlú. Ohun alálẹ̀ ilẹ̀ yìí wọ́n jẹ́ kó yé mi wípé akírọ̀gùn tí ń bẹ lórí ìdúró yìí, òun lọ́ba àlú wa tọ́ sí. Bẹ́ẹ̀ni.
Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o.
Obìnrin bí ọkùnrin, obìnrin takuntakun. Mi ìmọ̀dí tó fi ní òfẹ́ rí mi o, àmọ́ ṣáà yí kọ́kọ́ kí ọ fún ọkàn akin tó o lò tó o fi túlù ìṣe padà, tó o dá padà bọ̀ sípò. O ṣe o. Yàtọ̀ sí aáwọ̀ ìfẹ́ tó wà láàrin àwa méjèèjì, èjì rẹ kò jẹ́ kí ìlú ìtúnṣe é gbé, kò jẹ́ kí ìlú ìtúnṣe é wọ̀. Mo kí ọ, o ṣe gan ni, o ṣe gan ni.
Ẹ ṣeun kábíyèsí. Adé apẹ́ lórí.
Àṣẹ, àṣẹ.
Irukẹrẹ á dín òkèèrè.
Àṣẹ.
Lásìkò ìgbà tí ẹgún orí oyè àwọn bàbá bàbá yìí báyìí, ìlú yìí á máa tù, á máa bà, eku á máa ké bí eku, ẹyẹ á máa ké bí ẹyẹ.
Àṣẹ.
Inú mi dùn wípé mo pè yín, ẹ̀dẹ̀ jẹ́ mi ní ẹ̀, á máa ju yín ṣe. Ìdí tí mo fi ránṣẹ́ pè yín, òun ni pé ẹ dúró. Àkànkẹ́, Àkànkẹ́, bóde.
Mọ̀ bọ̀. Ọba wa tuntun, ẹ gbà á lọ́wọ́ mi. A ní ẹ gbà á.
Ẹ gbà á lọ́wọ́ mi. Kábíyèsí, lóòótọ́ ni wípé mo ti fìgbà kan nífẹ̀ẹ́ sí yín rí, àmọ́ tí gbogbo ẹ̀ dẹ̀ rí bó ṣe rí. Nígbà tí mo wá ṣe gbogbo àwọn nǹkan tó yẹ kí n ṣe, mo rí wípé Àkànkẹ́ òun l'Elédùà yàn fún yín láti òde ọ̀run wá, wípé tẹ̀yin méjèèjì tí ẹ bá pawọ́pọ̀ tí ẹ ṣe ọkọ lórí Àkànkẹ́, ìlú wa yìí á máa tòrò sí i, eku á máa ké bí eku, ẹyẹ á máa ké bí ẹyẹ, ọmọ èèyàn á sì máa fọhùn bí ọmọ èèyàn. Ṣé ẹ wá rí ní ti òòṣà kú tí ó ń da ìlú yìí láàmú? Mo béèrè lọ́wọ́ àwọn òòṣà, wọ́n sì jẹ́ kó yé mi wípé ó lẹ́bọ, ó sì létùtù.
A dúpẹ́ lọ́wọ́ Elédùà. Kí wàá lóhun ẹbọ, kí lóhun ètùtù? Ṣẹ́ran ni, ṣágbò ni, ṣéwúrẹ́ ni, kódà kó jẹ́ṣin, kódà kó jẹ́ ràkúnmí, ọrùn mi gbé, ọrùn mi wọ̀.
Ọkà oṣù.
Kábíyèsí, kò kú gba òbúkọ, bẹ́ẹ̀ ni kò gba àgbọ̀nrín. Ẹ̀jẹ̀ èèyàn òun la ó fi ṣe ètùtù fún òòṣà kú. Bẹ́ẹ̀ ni. Àmọ́ ẹ má fòyà, nítorí pé ẹni tó da fánù òun náà la ó fi kó. Ẹbí mi ni mo ṣe atọ́nà bí òòṣà kú bó ṣe wọnú ìlú yìí. Èmi náà wá ṣetán láti fira mi rúbọ fún òòṣà kú.
Obìnrin òòṣà, ṣe bóró la máa jẹ́ kó wọ̀lú, àjèjì á wọlé á sì ṣe.
Lóògùn ọ̀fẹ́, lóògùn ọ̀fẹ́.
Ẹ jẹ́ àṣẹ bẹ́ẹ̀. Èwo ni ká má jẹ́ àṣẹ bẹ́ẹ̀? Ẹ jẹ́ àṣẹ bí wọ́n ṣe sọ́hun. Sẹ́ni tí tó bá sọ pé èèyàn fẹ́ràn ìlú ẹ̀, ẹni tó fẹ́ràn ìlú ẹ̀, ẹ̀wọ̀n tẹ́ fẹ́ ṣe ló dá ó ti yé yín. Débi pé orúkọ yín ọ̀wà ní parun lu yìí. Àrọ́mọdọ́mọ yín ni wọ́n máa sọ pé ẹ̀yà yín o, ó ṣe báyìí o. Irú àwọn ọmọ tí a náà wọ́n mọ̀ dé bá tọ̀hún tẹ́ fẹ́ ṣe ló dá jàre.
Kábíyèsí, akọni lóbìnrin.
Bẹ́ẹ̀ni.
Tó ló fẹ́ ṣe ló dáa ju gbogbo ìlú fi tùbà tí ó tún ṣe. Orúkọ yóò ní parí.
Ẹ wo ìyàwó ẹ̀yin bẹ́ẹ̀, ẹ má wàá jọ pẹ́ tẹ́ fi ṣiṣẹ́ mọ̀ pé ẹ lè tún padà yí èrò yín padà, kò sì ní dáa. Ẹ má jọ pẹ́. Ẹ ṣeun ìyá wa, olórí lórí. Ẹ má jọ pẹ́ rárá, ẹ dákun.
Ìfẹ́ ló dorí ẹwà fákùkọ. Omi àpárá o, omi
Ẹ̀jẹ̀ tó bá da fáànù bá kọ́kọ́. Mo mọ̀ wípé èmi ni mo ṣe okùnfà rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nínú ìlú jìnnìjìnnì. Òòṣà kú ọ̀, mo ṣetán láti fi ẹ̀jẹ̀ mi rúbọ fún ọ.
Ẹ̀sọ̀ ló yẹ ká ṣe o. Ohun a bá fi